TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tó, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kálejò. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò yìí. Mo sọ fún wa wípé ètò ọ̀rọ̀ tó ń lọ, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ òṣèlú, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ sport, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ nǹkan kí nǹkan tó bá ṣáà ti ń lọ, òun náà la lè gbé wá lórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Èyí tá a gbé wá lénìí, wàláhì, tẹ́ ẹ bá wò á ka yín lára gan pẹ́ wò. Ẹ̀yin tẹ́ ẹ bá wò á ka yín lára pẹ́ wò. Ẹ má wo ohun tá a fi bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n content inú ẹ̀ ní kẹ́ wò. Ẹ̀yin ẹ má worry lórí kí ni tá à ń ṣe níbẹ̀rẹ̀. Ẹ wo ta, ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ gbádùn ètò yìí dáadáa. Àṣírí kan ló tú sí mi lọ́wọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà tá a wà yìí. Ṣẹ́rí, tẹ́ bá wo fídíò yìí, ẹ tún bá mi ṣe ẹ̀ fún àwọn, pàápàá jùlọ tẹ́ bá lọ́rẹ̀ẹ́ tó ṣàyàrí pé sẹ́ẹ̀ wọ́n Nàìjíríà la wà, ẹ bá mi ṣíà fídíò yìí fún. Bẹ́ẹ̀ bá lọ́rẹ̀ẹ́ tó sọ pé àlóhùn fẹ́ kú lólóṣèlú lórí, ẹ̀yin ẹ sábà ṣíà fídíò yìí fún. Ẹ̀yin tẹ́ ẹ bá tó wá nífẹ̀ẹ́ sóṣèlú dáadáa, tó jẹ́ pé ẹ ṣe believe dáadáa nínú wọn Nàìjíríà, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jókòó kẹ́ wo fídíò yìí. Tó bá pẹ́ lóòótọ́ ni Nàìjíríà ló ṣe dáadáa, tó bá pẹ́ lóòótọ́ ni Nàìjíríà ń work, tó bá pẹ́ lóòótọ́ ni n tó ṣẹlẹ̀ Nàìjíríà normal, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi kọ sí comment nígbà ẹ bá wo fídíò yìí tán. Lẹ́ẹ̀kan sí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò yìí. Now, ká tó máa bẹ́tò yìí lọ, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ́ wà lórí YouTube. Ẹ wo tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Ẹ sì wo aago tó wà lẹ́gbẹ̀ẹ́ kí ẹ bá wa tẹ̀, kẹ́ ẹ follow wa, kẹ́ ẹ tẹ aago yẹn. Aago yẹn, aago ìránnilétí ni wọ́n ń pè é, notification bell. Gbogbo ìgbà tá a bá ti ṣètò sórí ìkànnì yìí, ẹ máa rí ìwò dẹ́kùtù ni. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, lórí YouTube, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV. Tẹ́ bá ṣáà ti wo channel tẹ́ wà tó jẹ́ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe sí tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV. Ibikíbi tẹ́ bá ti rí fídíò tẹ́ ń wò yìí tí kì í bá sórí Bàbá Gbàgede Mọ̀ TV, ìyẹn tó bá jórí Facebook lẹ tí ń wò, ẹ tó bá jórí YouTube lẹ tí ń wò, tí kì í sórí Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ mọ̀ pé wọ́n jí gbé ni. Ẹ má subscribe fún ẹni bẹ́ẹ̀, ẹ mọ̀ pé jí fídíò yẹn gbé ni. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Tẹ́ bá ti wo fídíò yìí níbòmíì tó yàtọ̀ sí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ mọ̀ pé wọ́n jí gbé ni. Ẹ má follow wọn. Bí ní kẹ́ ẹ report, ẹ má report wọn. Wọ́n free láti gbé, anybody free láti gbé lọ bí bá wọn, but ẹ má follow wọn. Lọ́ọ̀bà rẹ ní follow àwọn wọn ní jíjẹ́ oníjẹ gbé mọ́.
Ẹ follow wa lórí bàbá, ẹ follow wa lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22, gbàgedemọ̀_22. Bó bá yá jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn wà, ẹ sá tẹ follow, kẹ́ follow wa ń bẹ̀ náà. Láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ subscribe fún wa lórí YouTube, ẹ follow wa lórí Facebook, ẹ follow wa lórí Instagram. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run. Ó yá, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá. Ẹ̀rí ó tún ṣàánú wa lẹ́nu, ó tún sì ní a máa ṣẹ̀mí lórí ilẹ̀. Àwọn kan wà wòye àná àjọ wà láyé ni lálábara pátí òsín tó ṣe wọ́n láìṣẹ̀ láìrò, kì í ṣe pọ́nṣẹ́ lọ́hùn, kódà wọ́n tún sí lọ́hùn dáadáa. All of a sudden, ẹ̀mí bá pin kílẹ̀ tó ṣù. Ọlọ́run tí ò ní kí ti wá rí bẹ́ẹ̀, ẹ̀já dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ayé ti kọlẹ̀ gbìn, wọ́n ti kọlẹ̀ lẹ́nìí tán ti gbìn ẹlòmíì, wọ́n ń ṣètò ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi àti yóò sí bẹ́ẹ̀ rí pé tiwa tọ́pẹ́. Ọlọ́run ṣé, mo dúpẹ́ o. Ó yá, ẹ má jà bòpò lọ́lé olóró, ká má sọ lè yàdílé pẹ́. Níbi ọ̀sẹ̀ tó kọjá tàbí ọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn, à ń pariwo ní gbogbo ìgbà wípé ojoojúmọ́ òní Fúlàní ń gbé ọmọ Yorùbá. À ń pariwo pé nǹkan ò fararọ, ṣùgbọ́n tá a rí ni pé àwọn kan wà nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé n tó ń ṣẹlẹ̀ yìí ló sọ wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tó ti di pẹ́rọ Yorùbá Nation tó dé, ọ̀rọ̀ adìbò dé, ọ̀rọ̀ ṣòṣèlú, oníkálukú náà ti di sọ̀rọ̀sọ̀rọ̀. Àdúpẹ́, ó dáa ká máa pọ̀ sí, ká má pẹ̀dín ló dáa. Àmọ́ ẹlòmíì kò máa ń ro orí dáadáa kó tó sọ̀rọ̀, torí pé wọ́n fẹ́ràn kan máa tako ẹni tí ń sọ òdodo, torí àǹfààní tí ń táwọn fẹ́ jẹ àbí ń tán fẹ́ rí àbí ń tán fẹ́ jẹ, tàbá àǹfààní tí wọ́n rí gbà lọ́wọ́ olóṣèlú. Wọ́n ń ba ìlú Nàìjíríà jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Adẹ̀bẹ̀ sí ní a sì ń sọ pé sẹ́ẹ̀ àlòdà. Ṣé kí n má tàn yín, ìlú tá a wà yìí, mi ò lè sọ o, tí gbogbo generation ìbá kú tán pátápátá, táwọn ọmọ tó ń bí lẹ́nìí, tí generation wọn tí ìgbà bá kàn wọ́n, bóyá Nàìjíríà lè dá padà. Àmọ́ ìta wà yìí sà, mo dá òtún ẹ̀, àfi tọ́lọ́run ẹlẹ́dàá nínú agbára ẹ̀ bá kàn mọ̀ọ́mọ̀ tó fún wa second chance. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé rí àwọn kan wà ní Nàìjíríà yìí tó jẹ́ pé gbogbo tútà Fúlàní ìpa, wọ́n jẹ àǹfààní inú ẹ̀, wọ́n jẹ àǹfààní gidi. Ẹni àkọ́kọ́ làwọn ológun. 99% àwọn àmì wa tó jọ̀gá wọn ni wọ́n mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ yìí, ni wọ́n sì ń jẹ́ nú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀gá ọlọ́pàá, ara àwọn ológun náà ni. Ẹlẹ́ẹ̀kejì níjọba. Ẹlẹ́ẹ̀kẹta làwọn olóṣèlú generally, tí wọ́n mọ̀ n tó ń ṣẹlẹ̀. Kódà wọ́n mọ̀ ọ̀dọ̀ àwọn aráabí yẹn, wọ́n mọ̀ sọ pé kí wọ́n máa victimize aráàlú. Ntọ́ bá ti gbà, ó yá, settle wa. Wọ́n ní Bíbélì sọ pé ọwọ́ ẹni tí ò ní láti gbàfẹ́ tó ní. Ṣóòótọ́ ló sọ bẹ́ẹ̀? Ó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé nǹkan ṣe nìyẹn. Ẹlòmíì ò fojú rí ₦1,000 rí, ẹni kó lọ 100 million wá. Now, à ń sọ pé wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n ń gbé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ò gbádùn nílùú mọ́, ọ̀pọ̀lọpọ̀ ò lè rìn mọ́, rò péré ni. Níbi ọ̀sẹ̀ tó kọjá, àbọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn, ẹ̀yin tẹ́ mo rí Yomi Hamzat dáadáa, wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà gan. Kódà wọn ò nígbàgbọ́ tẹ́lẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí Nàìjíríà. Kódà àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, Oríyọmí Hamzat ò gbà tiwa rárá, títí tó fi dórí olóyè Sunday Igboho nígbà tí wọ́n release wọn. Tẹ́ ẹ bá rántí gbà ẹ́, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ kan tí gbogbo wa kó sí wọn lẹ́nu, torí pé Oríyọmí jẹ́ èèyàn rẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ lòun náà ti gbọ́ táwọn Yorùbá sọ, ó yá delete fídíò yẹn ní ìgbà náà. Àmọ́ proof kan wá jáde láìpẹ́ yìí tó jẹ́ kó Oríyọmí fẹ́nu ara ẹ̀ náà padà sọ, tó fẹ́nu ara ẹ̀ túbá pé ẹ gbọ́, èmi náà rí o, nígbà nǹkan ń ṣèlú yìí. Proof kan jáde torí Yomi gan fẹnu ara ẹ̀ sọ pé nǹkan tí ń ṣe Nàìjíríà lóòótọ́, látẹ̀ní lọ mo gbà, tó náà fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀.
Wọ́n á rò lọ́kàn mi jọ yẹn wípé ẹ sà, ẹ ti ń ríran wò báyìí. Mo ń wò nu TV báwo ni ẹ ó gbọ́ ọkùnrin ti ródòdó. Nígbà tá à ń sọ ń gbà yẹn, ó dàbí ìpá dàlúrú. Wọ́n ti wá rí proof yẹn ni wọ́n fẹ́ mú wá fún wa yìí. Ṣàdédé làwọn ẹbí kan lára àwọn tí Fúlàní ti fara gbá, tí wọ́n ti fẹ́ sọdọ̀pọ̀ ọ̀sán gan, tí wọ́n ti jẹ́ èèyàn wọn gbé, ṣàdédé nìkan nínú àwọn ẹbí yìí ni wọ́n dìde, ni wọ́n lọ sọ́dọ̀ Oríyọmí. Bàbá, ẹ gbà wá, ẹ ṣàánú wa, báyìí báyìí ló ṣẹlẹ̀. Ọkọ mi driver ni, ó ń lọ ilẹ̀ Haúsá, ó ń gbé èèyàn lọbẹ̀, bóyá 16 passengers àbí 18 passengers ni mọ́tò tí máa yìí máa wà tó fi ń ṣe transportation. Ó sì ti ń ṣe transportation ẹ̀ nísìn, ó ti tógun ọdún tí ò sí tó ṣẹlẹ̀ sí rí. Kódò lòun ò l'accident rí. Wọ́n débì kan làwọn ní àwọn army tí wọ́n wọṣọ army ni wọ́n bá dá dúró. Wọ́n dọ́kùnrin dúró pẹ̀lú 18 passengers ni, pẹ̀lú èèyàn 18 nù mọ́tò. Arákùnrin ọ̀yá fẹ́ check ẹ. Wọ́n ní mọ́tò Dangote kan wà wájú wọn, kì yẹn cross ọ̀nà. Wọ́n ò gbónú ẹ̀, wọ́n rí i pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n ní kí yẹn máa lọ. Ó wá kù tí òun gbogbo èrò ọkọ̀ tòun náà ni pé àwọn àmì ìdáhùn dúró kí wọ́n wọnú mọ́tò kan sì ní kó máa lọ. Ó ní wọ́n wọnú mọ́tò, wọ́n dáhùn dúró, àwọn èèyàn kọ̀ọ̀kan bọ́lẹ̀. Ó lóun ò bọ́lẹ̀ àti driver, òun dẹ̀yìn kọ wọ́n kọ́ sàtìnú mọ́tò tán kọ́ ní ẹ wọlé, ẹ máa lọ o. Lòun rò pé ó láì bọ́lẹ̀ òun báyìí, onídìí next thing tó máa rí, ó lóun rí ìgbàjú tó dáa láti ẹ̀yìn tí wọ́n gbé fóun ni ní ìgbàjú olóyìí. Kóhun tó bojú ẹ̀yìn pẹ́, wọ́n ti yọ̀bọ̀n. Ìgbà ẹnu tó wá mọ àwọn àlejò tó ń gbà pé àwọn eléyìí ò ṣe Nàìjíríà Army, Fúlàní Army ni wọ́n. Wọ́n bá ní kó bọ́lẹ̀, bá ọ̀dà ìbọ́lẹ̀ bàbá wọ́n ru arákùnrin lọ o. Wọ́n rù lọ fún odindi oṣù 4. Ìparí oṣù tó lọ ẹ̀ ló pé oṣù 5 tarákùnrin yẹn ti wà ń bẹ̀, ló pé oṣù 5 tó ti wà ń bẹ̀ lọ́dọ̀ wọn. Nínú ìwé Ìrèké Oníbùdó, Ìrèké Oníbùdó á ní ìyà tí mo jẹ́ ní ìlú àrọ̀ gidigba máa wò ó o. Eléyìí náà fẹ́ yàtọ̀ sí. Àwọn ẹbí wá sọ́dọ̀ Oríyọmí pé ẹjọ́ yẹn ọmọ Nàìjíríà, wọ́n wá sọ pé wọ́n gba ṣégè lọ́wọ́ òun. Mọ́tò tarákùnrin wa, wọ́n abandon ẹ̀, ẹbí rí gbé mọ́tò 7-8 million, wọ́n tà ní 800,000. Àwọn Fúlàní ló gba gbowó yẹn lọ́wọ́ wọn. Wọ́n tún ní kí wọ́n máa wá ọ̀kadà Boko Haram lọ, ọ̀kadà táwọn Boko Haram wà, wọ́n ní kí wọ́n máa wá lọ. Wọ́n torí ẹ̀ lọ sí Minna, wọn ò rọ́kadà ìrà, wọn ò tà fún wọn. Wọ́n ríbi tó ti ń tà, ṣùgbọ́n ò tà fún wọn. Wọ́n wá Bàdàn padà, wọ́n rí kan rà tó jọ, wọ́n gbé padà. Wọ́n ní sojú àwọn báyìí náà ṣe ń na ọkọ̀ àwọn nínàkúnà. Kò ṣe ọ̀kadà ta ní káyọ̀ bí ẹgbẹ́ wa. Wọ́n jáyé tàbí fàmílétè tutọ́ fún odindi oṣù 4. Bẹ́ẹ̀ bá wá rí ọkùnrin náà bó ṣe rí, kódà àánú àṣeyín. Lẹ́ẹ̀kan sí, mo rọ̀ yín, gbogbo àwọn tí wọ́n ń pariwo wọn Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n wá wo fídíò yìí. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé olóṣèlú, ẹ jọ̀ọ́, ẹ bá share ẹ̀ fún wọn káwọn náà wò kí wọ́n dájọ́. If truly this country is still working, kan sọ fún wa ká gbọ́. Lẹ́yìn tó Oríyọmí gba owó fún ọkùnrin yìí, 500,000 ló kù ní owó tí wọ́n tún ní káwọn ẹbí tún mú wá. Lẹ́yìn tó ti gba ìmọye mílíọ̀nù náà, gba 7 million kan cash, wọ́n tún fọkọ wọlé o. Wọ́n gba ìmọye owó. Later ǹjọ́ kan náà wá ronú pé ó dẹ̀ wá san 700, ẹ wá san last 500,000. 500,000 yẹn ń gbọ̀n títa léta gbogbo tán ní láyé. Wọ́n wá wá 500,000 yẹn wá sí ọ̀dọ̀ Oríyọmí. Nígbà tó Oríyọmí ń bá wọn gbowó yẹn lèmi mọ̀, yẹn ni mo rí. All of a sudden lánàá ni mo kàn déédéé rí wípé arákùnrin yẹn, wọ́n máa padà release ẹ̀ lóòótọ́ nígbà tí wọ́n lọ san owó Tí wọ́n ní kí wọ́n san. Ṣùgbọ́n tí ẹ bá rí ọmọkùnrin yẹn, ẹ̀yin gbọ́n máa rò pé ṣẹ̀dẹ̀ èèyàn lélẹ̀. Ẹran ló ń bá jẹun fódìdí oṣù 4.5 yẹn. Ó ní wọ́n máa dèun lọ́wọ́, dèun lẹ́sẹ̀ ni. Mi ìfẹ́ ròyìn, ẹ jẹ́ ká jọ gbọ́n tó ṣẹlẹ̀ sárákùnrin yẹn, bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ̀rẹ̀ o. Ẹ sátẹ̀tì yín bẹ̀lẹ̀ jẹ́. Feel comfortable, relax and let's go. Ẹ jẹ́ á lọ wò ó.
A fi fọ́tò yìí hàn yín lọ́jọ́ yẹn torí pé àwọn Fúlàní darandaran bọ́n ṣe rí. Ó lọ sí ilé ìwòsàn, ó lọ wo ẹni tí wọ́n ń fún lóúnjẹ tó ń jẹ ń ti mú ẹ̀ jáde, tó ní ẹni tó bá lòun ò lè dúpẹ́ kó ṣeré lọ sí mọ́ṣúárì, kó lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Látijọ́ tí ọ̀rọ̀ àwọn ajínigbé ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, this will be my first, oh, second show tí mo máa bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ajínigbé, tí màá dẹ̀ seek support àti help lọ́dọ̀ ẹ̀yin aráàlú. The first one tó ṣẹlẹ̀, I did not come for financial support that day. I could remember, ìtàbẹ̀ ni mo ti ṣe. Ó ṣẹlẹ̀ ní ọ̀nà Èkó síbàdàn, àwọn tí wọ́n wá fún wedding tí wọ́n padà lọ, tí mọ́tò takú sójú ọ̀nà, tí wọ́n rí sójà tọkàn wọn balẹ̀, tí wọ́n rò pé sójà ni, ṣùgbọ́n at the end of the day, tó jẹ́ pé àwọn agbébọn ni wọ́n gbé wọn, àwọn Boko Haram ni, kì í ṣe sójà. Eléyìí tí mo fẹ́ sọ lénìí, ọjọ́ yẹn bá a ṣe máa rí wọn la sáré àsáré bá a ṣe máa wówó. Today I need ₦500,000. Don't tune off. Don't stop watching this. Don't stop the don't get out from the show. Stay glued to the show. And at the end of the show, you have the reason to say thank God. And you will never doubt any bad story you hear about Nigeria. Nigeria is finished. Nigeria is gone. I am telling you. Wọ́n yìí tẹ́ wà l'abroad, ibi tẹ́ rí kẹwàá ń bẹ̀. Ǹjẹ́ a rí nínú yín tí ò ní ẹbí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́? Tó o bá ti lọ, tó o mú ìyá rẹ lọ, tó o mú bàbá rẹ lọ, tó o mẹ́gbọ́n rẹ lọ, tó o mú àbúrò rẹ lọ. Àwọn àbúrò bàbá ẹ̀ ń kọ́ tẹ́ ẹ jọ jẹ́ family? Àwọn àbúrò ìyá ẹ̀ ń kọ́ tẹ́ ẹ jọ jẹ́ family? Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó onífẹ̀ẹ́ bí ojú ń kọ́? Àwọn family ìyàwó ẹ̀ ń kọ́? Àwọn family ọkọ ẹ̀ ń kọ́ tẹ́ sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìyẹn ló máa ń jẹ́ kó dùn ẹ̀yin tẹ́ ẹ̀ sí Nàìjíríà gan lọ́pọ̀lọpọ̀ gbà ju àwa tá a wà Nàìjíríà lọ. Èmi Oríyọmí Hamzat, mo wà lára àwọn tó máa ń fún yín nírètí pé ẹ má bọkàn jẹ́, Nàìjíríà sì máa dáa. Mo wà nínú àwọn tó máa ń oppose káwọn èèyàn sọ pé Nàìjíríà ò lè dáa mọ́, bó tiẹ̀ jẹ́ pé Nàìjíríà ó dáa tí èmi máa sọ. Ìgbàgbọ́ ni mo rí, ìgbàgbọ́ ni mo ní. Mi ò rí nǹkan kan tí mo lè fi gbé ọ̀rọ̀ yẹn lẹ́sẹ̀. Tẹ́ bá ní kí n mú ẹ̀rí wá, ẹ̀rí tí mo lè fún yín náà ni pé tá a bá dandan sun oko tó kó bá jó tán pátápátá tí ò sí nǹkan kan bẹ̀ mọ́, tójò bá rọ̀, tá a bá gbìgbàdo, ó tún lè wù. Ẹ̀rí tí mo fi lè pé Nàìjíríà lè dànù. Lẹ́yìn yẹn, mi ò rẹ́ẹ̀rí kankan mọ́, mi ò rẹ́ẹ̀rí kankan mọ́. Now, èmi ò, I'm not here to plead for the ISWAP, for the terrorists, for the Fulani herdsmen, for the any terrorist group tó wà Nàìjíríà pé ẹ dákun, ẹ má já rẹ gbé. I'm not here to plead. I'm not here to plead pé ẹ dákun, ẹ má jí gómìnà Kaduna gbé. I'm not here for that. I'm not here to plead pé ẹ dákun, ẹ má jí senator kankan gbé. I'm not here for that. I'm not here for that. But I'm here to tell you that no one is safe anymore in Nigeria. Nigeria is no more a safe place for anybody. Kò síbi tó safe mọ́. Wọ́n làwọn bọ̀ wá attack Èkó, wọ́n làwọn máa attack Kaduna, wọ́n làwọn máa attack Abuja.
Wọ́n attack ẹ̀, wọ́n sọ. Wọ́n attack ẹ̀, wọ́n sọ. Bí wọ́n kó gbogbo sójà Nàìjíríà lọ bì kan tí wọ́n láwọn attack, wọ́n attack ẹ̀, wọ́n sọ yẹn. Ṣé bẹ́ẹ̀ rí wọ́n làwọn attack ààrẹ? Wọ́n attack wọn lákòókò, wọ́n tún attack wọn lẹ́ẹ̀kejì. Ààrẹ òkú adúpẹ́, ṣùgbọ́n àwọn èèyàn tó kú lẹ́yìn ààrẹ, ṣé bí ẹ rí pé àwọn tó kọ́kọ́ attack lákọ̀ọ́kọ́, àwọn convoy ààrẹ ni bò, àwọn advanced team, àwọn jìnnà sáàrẹ díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó tún attack, ṣe rí pé àwọn security tó ti súnmọ́ ààrẹ, the troop ààrẹ gangan, tó yẹ pé a bit advancement, wọ́n kan ààrẹ náà attack lẹ́lẹ́kejì. Ṣe ti pé wọ́n mú fún yẹn? So what are you telling me? Mo wá bá ẹbí kan bẹ̀ yín, a family, poor family that has nothing, but they are just unfortunate, very unfortunate to be addressed as a Nigerian and to live in Nigeria and to do their legitimate work in Nigeria, to marry in Nigeria, láti máa gbégbé ayé wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀ràn tí wọ́n dá nìyẹn. Ẹbí yẹn mo wá bá bẹ̀bẹ̀. Ẹbí yìí ti ná more than ₦7 million nítorí ìkan nínú ẹbí wọn tí wọ́n ń wò láwòrẹ́rìn, tínú wọn ń dùn wípé ìrètí wà lọ́jọ́ ọ̀la, tó dẹ̀ ti ń ṣe iṣẹ́ driver kó tó di pé ó gbéyàwó. Ó ti tọ́dún mélòó
30 years. Ó ti over 30 years.
tó ti ń ṣiṣẹ́ driver? Ó ti tọ́dún mélòó tó ti ń ṣiṣẹ́ driver?
Ó ti over 30 years.
Tó ti ń ṣiṣẹ́ driver fún 30 years. Ó máa ń ná Kánò sékòó, Ìbàdàn sí Kánò, sàbújá sí Kaduna, ọ̀nà ibi tó máa ń ná nìyẹn. Ó gbèrò gẹ́gẹ́ bó ṣe máa ń gbèrò. Wọ́n dá mọ́tò ẹ̀ dúró, àwọn sójà. Ọkàn ẹ̀ balẹ̀, ṣebí sójà ó charge ni, wọ́n charge, wọ́n wọnú mọ́tò round. Nígbà wọ́n wọnú mọ́tò, ohun kúrò níbi tó jókòó sí kí wọ́n sọ pé àwọn ti ṣáàjì tán kó máa lọ, ìgbájú ni wọ́n jù sí. Kúrẹ́ tí sójà gbà ń lójú ní wọ́n bá fàbọ̀ yọ, lọ́ bá rí i pé Fúlàní darandaran ni wọ́n ń ṣe sójà. 18 passenger, gbogbo àwọn tó 18 tí ń bẹ́nu ọkọ̀ yẹn, wọ́n sì march wọn wọnú igbó lọ bí ẹran. Wọ́n kó wọn dénú igbó, wọn lọ dà wọ́n pọ̀ mọ́ màálù tí wọ́n ń dà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wọn lóúnjẹ tí màálù jẹjẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n bí ẹran. Oṣù kínní ó wà ń bẹ̀, oṣù kejì ó wà ń bẹ̀, oṣù kẹta ó wà ń bẹ̀, oṣù kẹrin ó wà ń bẹ̀, tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kúnlẹ̀ dìde nàró mọ́. Ó ní ká má fi àwòrán àwọn hàn torí pé gbogbo ń tà ń ṣe, ó níjọba ò ní equipment tó àwọn ajínigbé ISWAP, pé wọn ní equipment tó. Tá a bá fàwòrán àwọn hàn, wọn ó ti mọ̀ pọ́rọ̀ òun là ń sọ, wọn ó dẹ̀ pa òun. Ṣé kí n mọ́tẹ̀ yìí? Gbogbo owó tá a fi ránṣẹ́ sí wọn, àyè tí ń bá wa mú un lọ fún wọn, ìgboro ní ń gbé gbogbo èèyàn lọ dàmọ̀. Bí wọ́n ṣe ń gbowó ni wọ́n ń gboríṣiríṣi nǹkan. Ẹni tí ń mú lọ, ìgboro ló ń gbé. Ẹni táwọn èèyàn mọ̀ ni pé tẹ́ bá ti jiyàn gbé o, tẹ́ bá ti fẹ́ fi nǹkan ránṣẹ́ o, lágbájá báyìí ni wọ́n rán o, iṣẹ́ tó ń ṣe nù. Tí wọ́n bá dẹ̀ rí láàrin ìlú látàárọ̀ díbí aago 4, wọ́n ti mọ̀ pé wà lọ́dọ̀ wọn nu. Tó bá sì dé, wọ́n lò káàbọ̀ o, bó o ní lónìí o, yóò ló ń wá òkè àwọn èèyàn wọn tẹ́ mú wọn wà ń bẹ́ o nìkan o. Ní Nàìjíríà yìí, ṣe rí pé a ti dáràn, a ti dáràn, ọ̀ràn ńlá ni orílẹ̀-èdè yìí. A ti ṣe nǹkan, you don't understand, a ti ṣe nǹkan. Kí ni ẹ fẹ́ ká ṣe? Wọ́n bẹ̀rẹ̀ owó gbígbà tí wọ́n ní kí wọ́n máa mú wá látòrí ₦7 million. Wọ́n bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ti wá gbàlé ní ₦7 million yẹn báyìí. Nítorí wá jẹ́ ká wá sójú wòran ni pé wọ́n ní as urgent as anything, tí ò bá rí ₦500,000 tó kù, káwọn ẹbí rẹ̀ ó gbàgbé ẹ̀, ó ti kú ònú ayé nu. Ládùúrò owó tán ti ná, tán ti gbà lọ́wọ́ wọn. Àwọn ẹbí ẹ̀ náà wà ń bì. Ìyàwó ẹ̀ ti dìdàkudà, ọmọ ẹ, àwọn ọmọ ẹ̀ tí wọn ò rí bàbá wọn láti oṣù 4.
Tí èsè pé ibìkan bàbá wọn wà, àwọn family ẹ̀ ti dìdàkudà, kò sí tí wọn gbà lọ́wọ́ wọn tán. Bí wọ́n ṣe ń gbọ̀kadà ni wọ́n ń gba fóònù, ni wọ́n ń gbóúnjẹ, ni wọ́n ń gba credit card, ni wọ́n ń gba gbogbo nǹkan. Wọ́n ti talé, wọ́n ti tọ̀nà, kò kú nǹkan kan mọ́. Ká tó sunkún wá pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá ràn wọ́n lọ́wọ́. ₦500,000 ló kù tárákùnrin yóò fi jáde nínú àhámọ́ Boko Haram, nínú àhámọ́ ISWAP tí wọ́n jí wọn gbé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín o. Tẹ́ bá ti fẹ́ fowó yẹn ránṣẹ́, ẹ já ṣe báyìí. Tó bá yẹ kó o fẹ́ transfer ni, tó bá ti fẹ́ transfer, dàníyàn tó kó tó transfer. My dear, be you Muslim, be you Christian, mo ọmọ mi ni, ẹbí mi ni, ará mi ni. Ọlọ́run, má jẹ́ kán jí wọn gbé o, má jẹ́ kán kó sọ́wọ́ àwọn ajínigbé yìí o. Mo fi owó ìbẹ̀ Ọlọ́run kí wọ́n má dàrú owó báyìí fún mi, wọ́n má dá fẹ́ bí mi o, kán má jí àwọn èèyàn mi gbé o. Transfer rẹ̀ s'account yẹn, ká wá fowó yẹn yọ ẹni tẹ́ ti jí gbé kúrò ńbẹ̀, wàá rí pàdúrà rẹ̀ ó gbà. Owó tí wọ́n fẹ́ fún ẹbí láti mú wọn kúrò nínú jíjí gbé yìí, transfer rẹ̀ sí account yẹn, ká wá kó 500,000 fún àwọn ẹbí, ká wá lọ gba èèyàn tiwọn sílẹ̀. Ìyẹn ni wọ́n fi rà á wípé àtiwọ́ àtàwọn ẹbí rẹ ẹ̀ ní kó sọ́wọ́ wọn. Kò sọ́gbọ́n téèyàn fẹ́ dá o. Corper tí ń lọ serve, wọ́n ń gbé. Student tó ń ti school bọ̀, wọ́n ń gbé. Ẹ tí ń lọ rajà, wọ́n ń gbé. Ẹ tí ń lọ tajà, wọ́n ń gbé. Ẹ tí ń ṣòwò rẹ̀, wọ́n ń gbé. Mọ́ṣáláṣí, wọ́n jìyàn gbé. Chọ́ọ̀chì, wọ́n kó bọ́ọ̀bù lọ́bẹ̀. Orílẹ̀-èdè yóò burú tó báyìí rí. Orílẹ̀-èdè yóò burú tó báyìí rí. Ẹ dákun, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi rẹ bíi lọ́wọ́. Wọ́n ní di 1 million, wọ́n ní di 2 million, wọ́n ní di 10 million. Kódà tọkùnrin bá dé, lágbára Ọlọ́run, á tún mú wá hàn yín. Ó sì ń bá wọn sọ̀rọ̀, ó sì ń bá wọn sọ̀rọ̀. Bíyàwó rẹ̀ bá pè wọ́n, wọ́n ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ìyàwó ẹ̀ nìkan ló gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Àwọn ajínigbé yìí, àwọn ni wọ́n sì ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Fóònù wọn ni wọ́n fi ń bá sọ̀rọ̀. Wọ́n lọ gbé fóònù fún fẹ́rẹ́ ni wọ́n dákọ rẹ̀. Wọ́n ti kọ́kọ́ ṣàdéhùn fáwọn ọ̀fẹ́. Ẹ mọ̀jẹ̀ ń sọ̀rọ̀ púpọ̀ jù torí pé mi ì fẹ́ kí wọ́n mọ̀ wípé ẹni tá à ń sọ ní kó lè bá a délé. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Wọ́n dé mọ́lẹ̀ bí ẹni deran ni. Wọ́n di ọwọ́ ẹ̀ mọ́gi, wọ́n di ẹsẹ̀ ẹ̀ mọ́gi. Fúlàní darandaran ni wọ́n o. Fúlàní darandaran ni wọ́n, confam. Ẹ jẹ́ gbọ́ látẹnu àwọn ẹbí yẹn, ìrànlọ́wọ́ wo ni wọ́n fẹ́ látọwọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó ṣe wulẹ̀ kó kéré tó, bó ṣe wulẹ̀ kó pọ̀ tó, gbogbo tó bá fẹ́ fi ilẹ̀, àníyàn tí kò dà máìjẹ́ tó fi ṣe prayer ni pé 10,000 mo fẹ́ fi ilẹ̀ yìí o, láti ra ẹni kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé o. Ọlọ́run, wọlá èyí tí mo ṣe yìí pé mo ra ẹni kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé, má jẹ́ kí wọ́n jí ọmọ mi gbé, má jẹ́ wọ́n jí mi gbé, má jẹ́ wọ́n jẹ́ bí mi kankan gbé, má jẹ́ àṣírí o. Ó yá, ẹ bá mi ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ transfer s'account tẹ̀ ń wò yẹn. So ti pin ẹ̀. Ó yá, ẹ já gbọ́rọ̀ látẹnu wọn.
Ẹ káàsán o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ wa. Wọn ò ní jí yín gbé, wọn ò ní jọ́mọ yín gbé o. Ẹ̀yin náà ò ní rárìn sọnù, ẹ̀ ní rárìn ra. Arákùnrin wa tán gbé, gbogbo nǹkan láti ta, gbogbo àti fi lé, àti fi yáwó, àti fọ̀nà yáwó, àní nǹkan kan mọ́ ju àkísà aṣọ tá à ń wọ̀ lọ. Ẹ dákun, ẹ̀ ta ní láti ta, ṣùgbọ́n ó kù 500. Ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run ó ràn ẹ̀yin náà lọ́wọ́. Wọn ò ní jí yín gbé o, wọn ò ní jọ́mọ yín gbé, wọn ò ní jíyàwó yín gbé, wọn ò ní jọ́kọ yín gbé o. Ẹ̀yin náà ò ní bọ́ wá o. Ẹ ṣé o.
Ṣé òṣùbà náà lọ? Ìyàwó ẹ̀yin náà sọ̀rọ̀.
Ẹ káàsán o.
Ẹ̀yin lẹ̀gbọ́n ẹni tán jí gbé. Ẹ má sọ orúkọ rẹ̀ torí Ọlọ́run, torí kán má bàa mọ̀ pé òní, kán má bàa ṣe léṣe. Ọ̀yá.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà rere. Ẹ dákun, a ní ìdìrànlọ́wọ́ yín ni fún ẹni wọ́n jí gbé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ò ní jẹ́ yín náà gbé, ò ní jọ́mọ yín gbé o, ò ní jíyàwó yín gbé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́, ọkọ mi ni o. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o.
Bó ṣe rí níjọ́ náà lọ́hùn-ún rèé ní bí ọ̀sẹ̀ kan àbọ̀ ńsìn làwọn èèyàn bá mà dáwó o. Lọ́jọ́ náà owó náà ò pé, ṣùgbọ́n Oríyọmí ó fi cheque fún wọn pé kí wọ́n lọ sanwó yẹn. Wọ́n sanwó yẹn.
Wọ́n release arákùnrin lóòótọ́, àmọ́ bẹ́ẹ̀ bá rí arákùnrin bó ti rí tẹ́lẹ̀ àti bó ṣe rí sìn, èèyàn ṣàdúrà kọ́ lọ́hùn má jẹ́ kí òun láyéláyé kóun rí ogun àwọn Fúlàní. Kódà ọ̀tá èèyàn, èèyàn ní ṣàdúrà fún pé kó rógun Fúlàní. Ohun tárákùnrin mú bọ̀ láti ibi tó lọ rèé o, ohun tó sọ pójú òun rí rèé, ẹ̀já lọ gbọ́.
Ọ̀nà kí wọ́n mọ̀mọ́ wò pé ẹni báyìí òun lọ́ lọ bá lágbájá báyìí, torí wọ́n ní gbogbo tá à ń ṣe làwọn ń rí, wọ́n láwọn ní equipment tó ju ti a lọ. Wọ́n kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ̀yin lẹ dá 500,000 lọ́jọ́ yẹn. Owó yẹn ò tí ì pé tá a fi sáré fún wọn ní check pé kí wọ́n máa lọ àtẹ̀ transfer ni tá a fi transfer pé yóò pé, ṣùgbọ́n lágbára Ọlọ́run ó padà pé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ẹ̀yin ò ní sọmọ nu o. Mo wá láyọ̀ láti fi tó yín létí pé ẹni tẹ́ ń wò yìí ó ti dé. Kódà ẹ ti rí i inú àwọn tí ń kí mi káàbọ̀, ṣùgbọ́n ẹ lè dá àmọ̀ kó ń lẹ rí. Ẹ jẹ́ àṣẹ báyìí ná, ẹ jẹ́ ń gbé fọ́tò ìṣẹ́gbẹ̀ẹ́ wọn. Ah! Kí ló dé? Dàda ní tẹ́lẹ̀ ni. Jésù, ẹ ṣàṣẹ́yìn ní jàre. Ẹ̀yin ni ṣé ẹ ok, ah, ẹ ríra yín ni bàbá béèrè pé ṣé eléyìí jọ yín mọ́.
Ríra mi lọ́nà mo kọjá lọ tọ́rọ̀ ìdílé gíláàsì mi rí báyìí.
Kò rí báyìí mọ́. Ẹ rí báyìí báyìí lẹ́dẹ̀ ṣe rí kẹ́ ẹ tó lọ. Ẹ yọkùnrin.
Ọkùnrin tó kùnrin.
Ọkùnrin tọkùnrin. Jésù, ọ̀dà bó ló ṣe jẹ́? Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ṣèrànlọ́wọ́ fún mi, torí mi jẹ́ fọkàn sí. Mo dúpẹ́ ilé àtọ̀nà kálukú ò ní dàrú o. Ọlọ́run dùn sí gbogbo yín o. Ẹni sí ẹni sọnù o. Ẹni ráàrin ráwọ̀ ẹni bọ́ wájú ní bí o tọmọtọmọ. Mo dúpẹ́ o, inú mi dùn gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ṣèrànlọ́wọ́. Iléeṣẹ́ náà ò ní bàjẹ́ o. Bàbá tí Ọlọ́run ń lò náà, ẹ̀mí wọn ò ní pín báyìí. Wọn ó gbó wọn tọ̀, wọn ó ṣe jìnnà lágbára Ọlọ́run, ò ní rí ìdíwọ́, wọn ò ní rí jìnnà. Ọlọ́run dùn tí wọ́n ṣe ń dúró tí ẹni tí wọ́n ò mọ̀ ní ẹlẹ́ni. Ọlọ́run dùn táwọn náà ò ṣe mọ̀ mọ́ lóore.
Bó ló ṣe wá jẹ́?
Níjọ́ náà mo jẹ́
Ẹ bá ń wàgà fún chata.
Awakọ̀ ní mo máa ń lọ Kánò, lọ Kaduna àti lọ sẹ́kọ̀ọ́. So níjọ́ yẹn mo load láti Kánò. Ó jẹ́ time tí epo wọ́n gan àti load tó àtàrí kóra. Epo díẹ̀ tí mo ní, mo sá máa dé gẹ̀dẹ̀ Zaria. Nítorí pé níjọ́ yẹn òru ni, bí after 3 lóru kí n tó rí epo 250 per litre. Mo sáré epo, mo sá ń bọ̀. Àwọn ọkọ̀ ọ̀nà ti dá, ọkọ̀ tí àwọn ọkọ̀ ti lọ tán. So mo sá kọjá nínú Kaduna. Ṣùgbọ́n máa kọjá nínú Kaduna yẹn tán, máa wo aago, ó di 4:30 something, around 1 to 5. Mo rò pé ilẹ̀ tó ti mọ́nu kí n máa lọ. Kò ju bí 10 minutes, 10 to 15 minutes.
Ẹ kó Kaduna.
Tí mo kúrò ní tollgate Kaduna wá sí Àbújá àlọ́mọ. So tírélà kan wà wájú mi, tírélà Dangote empty ni. Ó move gan tó ń lọ dáadáa. Ìgbà tó dáa nìkan kò wá wá slow. But a ti dé kíní mi lé overtake ẹ̀ mọ́. Nígbà tí pé méjì mo pé kí nínú slow pẹ̀lú ìpàdé ọ̀rá mọ́ rẹ̀. Kò jù bá náà lọ. Níta kan rí ni pé checking point ni mo ṣe bí àwọn sọ́jà mo rò pé wà lọ́ọ̀kan tí wọ́n fi tọ́ọ̀sì dá wa gbé. Tírélà yẹn dúró, èmi náà dúró lẹ́yìn ẹ̀. Pé bí sọ́jà ti máa ń wà, kò jù bẹ́ẹ̀ náà lọ. Bá a ṣe dúró báyìí, àwọn kan ti lie down síbí, wọ́n kàn dìde pẹ̀lú torchlight bíi márùn-ún lẹ́ẹ̀kan náà. Mo ṣe rí yẹn, mo sì mọ̀ pé ilé ìwé sọ́jà mọ̀. Mo ṣe káwọ́ sókè ni. Wọ́n sá gbà wá bọ́lẹ̀.
Full load.
Full load. Àwa 19 lájọ wọ, èmi pẹ̀lú méjì Kaduna.
Tírélà tí ń lọ ńkọ́?
Wọ́n ti empty lọ wà. Wọ́n ṣe ti nípa wà lérò ní wọ́n fi wọn lọ.
Tó wọn kó máa lọ tiẹ̀.
Ṣùgbọ́n náà lọ. Wọ́n sì kó wa sí ẹ̀gbẹ́ kan báyìí. Wọ́n ṣáàjì everybody. Wọ́n gba owó tó wà lọ́wọ́ mi. Fóònù méjì ni mo ní, kékeré pẹ̀lú ńlá, but kékeré yẹn wọn ò rí. 100 yẹn ni wọ́n sáré mú. Mi wà ní nọ́mbà tó pọ̀ lórí yẹn. Ó tún kọ́kọ́ fún mi problem láti connect ara lé. 100 tẹ̀rí yẹn ni wọ́n mú iná fi ní kátà mọ́ lọ. So a rìn àárín railway cross, àkọjá ẹ̀ síwájú.
Lórí rélùwé tí wọ́n ti jiyàn kó yẹn náà.
Àkọjá wọn tí jiyàn kó gbà yẹn.
Wọn ti jiyàn kó gbà náà.
Lọ́ra wà ń bẹ̀ torí wọ́n wá fún wa lábọ̀. Bá a ṣe lọ nìyẹn.
Fún wa rìn ilẹ̀ mọ́ ibi tá a ti rìn tílẹ̀ fún mọ́.
Ẹ rìn tílẹ̀ fi mọ́ ni. Wọ́n sà kó yín lọ.
Ilẹ̀ fẹ́ mọ́ náà, a ti rìn bí one hour plus, ilẹ̀ sá ti mọ́ dáadáa báyìí. Nínú pé north.
Ọkùnrin wà, obìnrin wà nù yín?
Nínú àwọn èrò mi, obìnrin ẹyọ kan ni.
Obìnrin ẹyọ kan, ọkùnrin yẹn tó kù, kò sọ́mọ kékeré?
Kò sí ọmọ kékeré nínú èrò. Àwọn student wà níbẹ̀ tọ́jú ọkùnrin tó jẹ́ Yorùbá. So ìgbà tá a débi kan, wọ́n tún wá, wọ́n tún ṣáàjì wa, wọ́n ṣe ṣáàjì everybody again lẹ́ẹ̀kejì. After tí wọ́n á ṣe yẹn, wọ́n á ń gbọ́ ohun gbígbà tó pọ̀ nígbà ṣe machine ni wọ́n ń kick, wọ́n ti add machine síbẹ̀. So àṣẹ machine ni wọ́n ń kick. Kí ká tó débẹ̀ yẹn, wọ́n fọ́ nǹkan mọ́ mi lórí, tẹ́jẹ̀ ti ṣe báyìí, but ìkànnì ó ti abẹ́ ẹrun ó ti.
Ibi nǹkan?
Ibi ẹnu ọgbà lélẹ̀.
Ah.
Mo ṣe à ń gbọ́ tán kick machine ẹ̀ oúnjẹ tèmi wá nìyẹn. Ó ṣe bí ẹni tó fẹ́ bí ilẹ̀ bí ẹ̀ẹ̀mejì, ó tún but ìgbà tí wọ́n tún wá charge yẹn tó wá wò mí, mo ti ọkọ̀ fẹ́ fi mí lẹ̀ ní. Mo ṣe à ń gbọ́ ohun machine tí ohun tí bí ìgbà tí wọ́n ń kick ọkọ̀, mọ́ agbára mọ̀ pé machine ni wọ́n ń kick tó pọ̀, ó bí 20, bí 30 machine wọ́n kick.
30 machine nínú igbó?
Nínú igbó. So èmi bá wọ̀ pé àwọn yòókù ni wọ́n fẹ́ gbé, bó ṣe tó ní kí n dìde nìyẹn. Mo lápadà fi machine gbé wa dé inú.
Ní Kaduna ibò náà sọ̀rọ̀.
So wọ́n ti wá gbé ọ lọ síbi tí wọ́n ti káwọn èèyàn sí tẹ́lẹ̀ nìyẹn.
Ẹ̀sán náà wà nínú igbó ni?
Kì í ṣe ọ̀nà téèyàn lè mọ̀ pọ̀ náà wà. Machine yẹn ni wọ́n fi ń la ọ̀nà. Ibi tí wọ́n bá gbà lọ báyìí, wọn ò ní gbà bẹ̀ bọ̀ débi pé ọ̀nà yẹn máa dán. Ọ̀nà machine mẹ́rin pẹ̀lú gbogbo ibi tá à ń gbé, inú àpáta ni, àpáta máa ráǹdì ẹ̀, inú rẹ̀ yẹn wà ní wọ́n máa ń dúró sí.
Wọ́n ṣàkóyín dọ́dọ̀ àwọn rẹ̀.
Tó wà bẹ́ẹ̀. So gbogbo ìgbà yẹn mi eré mo kà tí ẹ̀ ń pè eré àwàdà, eré àwàdà. Alùpùpù yẹn lọ́sẹ̀ kan. Wednesday la wọ bẹ̀ pẹ̀lú coming Wednesday. Ìgbà tó di Tuesday, wọ́n sa àwọn àwa tí a weak tí wọ́n fi jíjọ́ yẹn, mo sì weak. Wọ́n sà wá sọ́tọ̀ ajẹ́ 11. Àwọn yẹn sá lọ. Ìgbà tó wá di àárọ̀ Wednesday, wọ́n bá ní ọ̀yá káwa náà kájà lọ. Máa ń ronú pé ṣé mo sì lè, ẹ̀mí mi lè rìn láti ilẹ̀ ibi láti Kaduna dé Zamfara.
Ṣé àwọn tó kó lọ sí ẹsẹ̀ wọn fi rìn ní?
Ẹsẹ̀ náà, kì í ṣe Zamfara. Wọ́n parọ́ pé Zamfara ni àwọn ń lọ. Inú igbó Kaduna yẹn náà níbo tí ó jìnnà sí ibi tí a kọ́kọ́ dúró sí. So wọ́n sábà padà gbá wa sí wọ́n machine gbé wa. Ká tó dé, ká tó lọ bá àwọn yẹn náà, yóò tó bí 7 hours.
Tẹ́ fi rìn?
Tá a fi rìn pẹ̀lú machine, torí kò í ṣe wọ́n gba ọ̀nà tó smooth orí àpáta tó ga jù lè lọ, wọ́n gbé machine gùn. Wọ́n sọ̀kalẹ̀, á tún gbòòrò ní bá a ṣe dé alùpùpù 7 hours.
Wọ́n gbé machine gorí àpáta tó ga.
Ju báyìí lọ, wọ́n fi machine gùn.
Ah. Ẹni tó wà lẹ́yìn machine ò ní jábọ́?
Àwa náà la wà lẹ́yìn, àwọn náà ń gùn. Àwa wà lẹ́yìn, kan náà wà lẹ́yìn tí ó gbé wọn lọ́wọ́, ẹni tó gun machine náà pẹ̀lú gan ni.
Wọ́n wà gbẹ̀yìn sáàrin.
Ẹsẹ̀ yà mí láti wà ń bẹ̀ láti gbà yẹn.
Ẹ wá bá àwọn yòókù yín bẹ́ẹ̀ gbà tẹ́ débẹ̀?
Ẹ bá àwọn tí a yín bẹ̀ àti wọ́n ní ká máa pélé.
Bó o níbi tẹ́ ẹ kọ́kọ́ dé sí, báwo ló ṣe rí?
Ibi tá a inú igbó.
Kó machine jáde.
Kà àkọ́kọ́ yẹn ò lápáta, òjò tí máa rọ̀ ní gbogbo March yẹn, inú igbó sì ni ilẹ̀ ẹlẹ́bàá ni, kò tí ì sí kókó.
Ok, níbi tí wọ́n máa padà gbé yín lọ́kọ́?
Ìgbà tó wà gbé wa lọ, ibẹ̀ lójú ti bẹ̀rẹ̀ sí gbà wá, ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ àwẹ̀.
Inú àpáta ni?
Inú àpáta ni.
Wọ́n wá ní kẹ́ ẹ mọ́ pélé.
Wọ́n á ní ká máa pélé. Ìgbà táwọn aráalé ń bá wọn sọ̀rọ̀ pé tọ̀, kí ni n tó fẹ́ gbà wọ́n láwọn gba 60 million.
Lọ́wọ́ ẹ̀yin nìkan, lórí ẹ̀yin nìkan?
Lórí èdè mi nìkan. Ilé mo fẹ́ rí sí dírẹ́fà nínú tó mo ti fẹ́ rí èmi náà ti bẹ̀yìn tiẹ̀ ṣe é ròyìn. Àsìkò tó wá ti ní ká pélé òun, wọ́n làwọn fẹ́ káwọn aráalé ọmọ ẹ wà ní nínà yẹn, kò ní òun.
Fẹ́ ẹ wà lẹ́nu ìyá. Ẹ tẹ́ ń wò ní o, bó ṣe rí kó tó lọ rí o. Ẹ tẹ́ tó ń sọ̀rọ̀ lọ́wọ́ òun, bó ṣe rí kó tó lọ ní o. Ẹ wo bó ṣe rí báyìí, bó ṣe rí kó tó lọ rèé o. Ẹ wo bó ṣe rí báyìí. Ìjọba Nàìjíríà ní àwa oníròyìn, ìjọba Nàìjíríà wọ́n ní àwa oníròyìn, àwa là ń pọ́n àwọn tí wọ́n jìyàn gbélé, àwa là ń pè wọ́n ní tí wọn ò jẹ́ kó lé tó bá a ṣe ń sọ. Àwọn ti kápá ìgbésùnmọ̀mí, àwọn ti ṣàṣeyọrí lórí ẹ̀. Ara àṣeyọrí tí wọ́n ṣe lórí ẹ̀ náà rèé. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀sì ń wò wáyìí náà lẹ́ bá wa dá owó kún owó tí àwọn ẹbí ti sáré kí. Gbogbo nǹkan tọkùnrin ní láyé rẹ̀ wọ́n ti tà. Gbogbo ohun tó ní ló ti, gbogbo táwọn ìyàwó ẹ̀ ní, gbogbo táwọn ẹbí ẹ̀ ní ni wọ́n ti tà. ₦500,000 tó kù tí e pé Tí òfin ní kú ọ̀hún inú wa bẹ̀yìn ọmọ Nàìjíríà sí tẹ̀ ẹ̀ dáńjọ́ ní o. Ẹ jẹ́ mọ́ gbọ́rọ̀ yìí lọ.
So bàbá ṣe wà ń bẹ̀ nù, kò sá sí solution kankan. Wọ́n bá tún wò sàwọn ní ká pélé, àwọn nídìí owó ká pélé. Táwọn aráalé bá ti fẹ́ mọ bẹ̀bẹ̀, ìyá bẹ̀rẹ̀ ni. Débi pé ìgbà míì tó bá mú fóònù wá, màá fẹ́ pé wrong number, pé mi ò fẹ́ wish láti pélé. Tí nọ́mbà ò bá lọ, wọ́n lè ìyá yẹn lè mọ́ pọ̀. Àsìkò tí nọ́mbà bá ti lọ pẹ́ ń bára lé sọ̀rọ̀ báyìí, ó lágbára gan. Ó lágbára.
Mọ̀mọ́, kí náà fi máa ń nà yín?
Sanda ni. Sanda, inú sanda ń tó ọwọ́ mi báyìí. Sanda.
Wọ́n á máa káàbò yín. Ẹ jẹ́ wo ibi
Àti ètò ìkànnà kíní rọ́bà, kíní catapult.
Wọ́n máa fẹ́ fi fọ́ ojú.
Wọ́n fẹ́ tá mọ́ mi lójú báyìí.
Ah, kí lóye tó fẹ́ ta rọ́bà mọ́ yín lójú?
Ọkàn wa náà, àwọn tí wọ́n máa ń nà wá gan, àwọn ọmọdé ni.
Ah!
Kì í ṣe àgbàlagbà.
Àwọn ọmọdé inú wọn.
Dàgbà jù nínú wọn bóyá 15 years.
Ah!
Àwọn ló wicked pé àti yìnbọn àti.
Wọ́n fẹ́ ta rọ́bà mọ́ yín lójú ló fi bá yín lọ́wọ́ báyìí.
Ọba bíi ọba ìka méjì náà níbí báyìí.
Ah, tó fẹ́ fọ́ yín lójú ni.
Wọ́n lè fún wọn, wọ́n yìnbọn máwọn èèyàn lẹ́sẹ̀, kò sí ohun tí wọn ò lè ṣe. Wọ́n ń pààyàn, wọ́n ń ṣe everything. Àwọn ò wọ́n àsìkò tó bá yìn Ṣètòjú.
Ojú náà tí wọ́n rí.
Àsìkò tí wọ́n bá yìnbọn dáadáa ni wọ́n máa ń rẹ́rìn.
Wọ́n máa rẹ́rìn.
Inú wọn máa dùn.
Bẹ́ẹ̀.
Ó dáa, kí lẹ̀ ń jẹ?
Rice ni gbogbo ohun tí mo lò ń bẹ̀, rice la máa ń jẹ ẹ̀ẹ̀kan lójúmọ́.
Ẹ̀ẹ̀kan lójúmọ́ lẹ́ jẹ rice. Irú rice wo ni?
Ẹ̀ wọ́n ẹni rice ni wọ́n ń gbé wá, wọ́n ń gbé local wá, wọ́n ń gbé rice imported.
Jollof rice ni àbí fried rice?
Wa ni a ṣe oúnjẹ tiwa, a ṣe lọ́tọ̀, títí wọn lọ́tọ̀ ni.
Ẹ̀yin lẹ́ ṣe oúnjẹ fúnra yín?
Mo padà ń ṣe oúnjẹ kí n tó kùn bẹ́ẹ̀.
Ingredient wo lẹ́?
Láti ṣe.
Iyọ̀ nìkan náà ni?
Iyọ̀ nìkan.
Ẹ jẹran?
Gbogbo tí mo lò, mi jẹ́ ata, mi jẹ́ pọ̀.
Ah!
Rice àti iyọ̀.
Àtìgbà wo lẹ ti wà ń bẹ̀?
March 15.
March 15.
March 15.
March 15 lẹ ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà?
À ń gbọ́. Tí wọ́n bá fẹ́ lọ iṣẹ́ tó lágbára gan, wọ́n sọ pé ìjọba àwọn fẹ́ jáde. Ìjọ ti rélùwé yẹn, wọ́n ti ń sọ pé àwọn fẹ́ lọ attack ẹ̀. Wọ́n ti kọ́kọ́ lọ, wọ́n wá fún alábọ̀ pé wèrè ní kíní yẹn, pé ìbọn ọ̀ràn, pé àwọn ti mọ táwọn ṣe, torí group wọn ó nípa èrò ó pọ̀ níbẹ̀. Level tọ̀dọ̀ tí wà wọn tọ̀ ní àwọn míì náà tún wà lẹ́gbẹ̀ẹ́, àwọn míì náà tún wà.
Wọ́n wá jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. So àwọn tó padà lọ yẹ àwọn ní bọ́ọ̀bù tiwọn. So ìjọ tán lọ tán dé náà, wọ́n láwọn ti sọ tínú wọn ń dùn gan. Wọ́n láwọn ti pé governor Kaduna bóyá.
Ẹ free láti sọ ogun tó ṣẹlẹ̀.
N tán sọ ni pé governor Kaduna ni pé wé ni ó sọ àwọn di ọ̀daràn. N tí wọ́n sọ nìyẹn. Pé kò jẹ́ kí àwọn fi ẹran àwọn jẹ bó ṣe wà wọ́n ní tòsí ìgboro.
Lótòsí ìgboro nínú ṣe ń bí àwọn.
N tí wọ́n sọ nìyẹn.
Ṣé wọ́n ń da ẹran wọn lẹ́ran tán dà?
Wọ́n ní ẹran nítòsí ibi tán kó wa sí, but kì í ṣe gbogbo wọn ló lẹ́ran o. Torí wọ́n padà lọ tún jẹran náà tí wọ́n lọ anywhere.
Àwọn náà tún jẹran kó?
Àwọn lọ jẹran kó, wọ́n lọ Niger State, lọ everywhere. Inú igbó yẹn wọ́n gbà lọ Zamfara lọ, wọ́n kẹran wá, wọ́n pọ́n kálukú kò tiẹ̀ lọ tó abẹ́rẹ́ sí.
Ṣé ISWAP ni wọ́n ni àbí Boko Haram àbí herdsmen?
Ni mo fi lé pé mẹ́ta nínú wọn, wọ́n ní Boko Haram wà nínú àwọn. Àwọn mo ti gbàgbé ọkọ̀ tó ń pè àwọn kejì, but àwọn igun kẹta yẹn ni ti
ọ̀dọ́ tí wọ́n. Kí ni wọ́n pa?
Wọ́n ní uniform wọ́n fi ń dára wọn.
Inú uniform wo náà ni?
Àwọn tiwa yẹn, jacket ni tó jẹ́ long sleeve, yóò ní àpò ẹ̀yìn, yóò lápò bí yóò lápò. Wọ́n fi ń dára wọn mọ̀. Wọ́n dẹ̀ ní fìlà tó ní yẹtuyẹtu lórí wa, irú fìlà báyìí yóò ní kíní lórí. Wọ́n kọ nice síwájú ẹ̀.
Nice.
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 Tí ó tóbi.
Tí ó tóbi. Igun tí wọ́n ní.
Wọn àwọn táwa wà lọ́dọ̀ rẹ̀.
Uniform àwọn kejì ńkọ́?
Àwọn kejì yẹn kan ni wọ́n wá sọ́dọ̀ wa ní, wọ́n rán bí uniform. Wọ́n ẹ̀dọ̀ sọ pé ó dàbí Irọ́.
aṣọ sójà.
Àwọn ní aṣọ sọ́jà.
Gbogbo wọn náà láṣọ sójà.
Ìjọ tó fẹ́ mú mi yẹn gan, aṣọ sọ́jà wọn wọ̀.
Ah.
Gbogbo àwọn tó dúró títì bíi four or five ni.
Aṣọ sójà wọn wà. Inú yín ti dùn pé sójà lẹ́rí.
Níjọ́ tí wọ́n mú mi yẹn gan, gbogbo wọn náà ní uniform. Táwọn fẹ́ lọ iṣẹ́ tó lágbára, wọ́n wọṣọ jáde. Bàtà wọn fẹ́ jáde pé fẹ́ iṣẹ́ tó le, wọ́n sọ fún wa pé báyìí làwọn lọ. Wọ́n lọ múyàn nínú ilé nínú Kaduna. Wọ́n mú wá bẹ̀.
Ojú mi ò sọ̀rọ̀.
Ah, mo ń bọ̀. Ó ga o. Kí ni wọ́n sọ pé Nàìjíríà ṣe fáwọn?
Ah. Tí mọ tí Nàìjíríà ṣe fún wọn.
Lè sọ yẹn ọtí tí wọ́n máa ń sọ jù ní pé El-Rufai ló fà á tí àwọn fi ń ṣe báwọn ṣàjẹun gbà tí àwọn ráyè ta ẹran.
Ah, ìdí tán fi láwọn ó gbé El-Rufai inú.
Ní tí àwọn ìtọ́jọ́ tí wọ́n máa ń sọ jù ní orí bá mi tàrà wọn bá balẹ̀, wọ́n ní àwọ̀ ọ̀sà wọn pé El-Rufai ló kún wá sí ní tàwa yìí.
Bó lẹ ṣe gbédè wọn?
Ní gbọ́ gbọ́ díẹ̀ díẹ̀.
Ó kẹ́ kulẹ̀ gbédè Fúlàní díẹ̀ díẹ̀.
Fúlàní kọ́, Haúsá lè mi gbọ́.
Ẹ ṣé àdé Fúlàní wọ́n sọ àbá Haúsá?
Wọ́n gbọ́ Haúsá.
Wọ́n gba Haúsá.
Haúsá wọn ò pure tó bọ̀, wọ́n gbọ́ Haúsá, àjọ wọn understand ara wọn.
Ọ̀dà Haúsá ló kó yín ni àbí Fúlàní àbí Yorùbá àbí Yíbò?
Fúlàní ni. Gbogbo àwọn tó kó mo fi lè fi gbogbo ẹnu sọ pé Fúlàní ni wọ́n títí gbogbo ọjọ́ tí mo lò ń bẹ̀.
Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n.
Ṣé wọn wà connected mọ́ àwọn alágbára kankan? Bóyá tí wọ́n sọ̀rọ̀ káwọn alágbára tí ń ràn wọ́n lọ́wọ́.
Tá a wà ń bẹ̀, wọ́n sọ tí ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ ká gbọ́ ni wọ́n sọ láwùsá, tí wọ́n bá fẹ́ ká gbọ́ èdè Fúlàní Mi ò sì gbọ́ Fúlàní.
Èdè fùfú dé wọn lò. Níbo wọ́n ti ń rówó tí wọ́n ń ná?
Wọ́n ń rí owó torí wọn kò síjọ́ tí wọn ò jáde lọ. Sílẹ̀ bá ti mọ́, wọn jáde lọ, wọ́n á sì dé, wọ́n náwó, ṣùgbọ́n wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀. Gbogbo ẹni tí wọ́n bá filẹ̀ tí wọ́n mú owó wá, owó tí wọ́n máa pín, wọ́n máa padà pín owó lójú wa pọ̀ tí bí wọ́n owó tán pín lójú wa kéré, kì í ṣe ìyẹn nìkan lọ́dà tó wọ́n rí. Wọ́n pọ̀. Tí wọ́n bá gba bíi 5 million, owó tán pín ò lè ju bí 10,000 lọ tí wọ́n
Ibi tí wọ́n pọ̀ dé.
Wọ́n náà ń fẹ́ lòmíì 5,000.
Wọ́n fẹ́ lómi 1,000 lójú wa.
Ibi tí wọ́n pọ̀ dé.
Tí wọ́n pọ̀ dé. So machine ẹni tí wọ́n bá wọn ò ní kọ́ra machine wa, wọ́n di máìlì fún machine.
Machine Boko Haram.
Machine ẹ Boko Haram náà ń pè Honda ní machine yẹn. Machine yẹn lọ fa tójú.
Bó ló ṣe jẹ́?
Wọ́n ní Honda Boko Haram ẹ pé ilẹ̀ Yorùbá mi ò sì máa Honda Boko Haram lẹ́yìn Bajaj àbí kínní. Wọ́n ní Bajaj bọ̀ àwọn òfin boxer, wọn ní kọ́ Honda Boko Haram. Mo sá pé àwọn aráalé ẹ wá máa wá Boko Haram ẹ mọ ẹ Kánò wọn kọ́ wa lọ, wọ́n ní kò sí wọn ò jẹ́ kí wọ́n tà, wọ́n mú àwọn tó bá lọ bá lọ pé ni wọ́n ń béèrè. So àwọn aráalé sálá wọn rí kan pé bóyá wọ́n gbà káwọn ọ̀rà wò, wọ́n sára yẹn ó dà pé wọ́n náà ti rà agbọ́lọ́pọ̀.
Ọjọ́.
Wọ́n sára yẹn, àbúrò mi gbé wọ tírélà gbé wá. Sọjọ́ ẹ̀ wọ́n ti torí ẹ táwa ti ní ara léèyàn ń bọ̀, àwa náà gbéra níbi tá a wà. Ó níbi kan tí wọ́n ti lọ àárín bíi 2 hours tí wọ́n ti lọ pàdé tó wá láti gbé. Wọ́n ti gbé mi kúrò ní ibi tá a wà pé ká lọ pàdé wọn tó fi mílẹ̀ ní ẹ̀yìn. So ẹni tí wọ́n wá lọ pàdé, ẹni tí ó gbé machine wá, ó wá padà wá bá mi, wọ́n sá ń bú mi, kí ni yóò ṣẹlẹ̀? Ó ní ṣé orí tiwa ò pé ní ṣé machine tí àwọn deny fún mi àlọ́ gbé wa mọ́ ní nígbà tí mo Boko Haram, Boko Haram machine tí ẹ̀ sọ náà mo sọ fún wọn. Kò jù bá nípa tẹ bẹ̀rẹ̀ nínú ọ̀rẹ́ tó gbé machine wá, wọ́n dàgbọ́n ọ̀gá lọ́wọ́ ẹ̀, wọ́n ní kò padà kọlọ̀ ra bí táwọn fẹ́ wá. Ìjọ ẹ̀ ní ojú ẹnu ọ̀bá náà fi kún tó fi dára.
Ẹnu mọ́ ló fi gún yín lójú. Nígbà ojú yín ṣẹ̀jẹ̀, bó ló ṣe wá ń fì òun ló sábì nǹkan gún yín lójú?
Wọn ò fi ẹ̀jẹ̀, kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn. Ẹ̀jẹ̀ téèyàn yóò kò sí tó kàn wọ́n pẹ̀lú. Tí wọ́n bá ṣe ń náà yẹn tí wọ́n máa rẹ́rìn pé wọ́n ń káàánú pé ẹ̀ ń káàánú. Tí wọ́n bá mi yìnbọn mọ́yàn lẹ́sẹ̀, wọ́n máa rẹ́rìn ni pé nígbà pé iṣẹ́ wọn ni.
Àwọn ọmọ kéékèèké ń bo wọn ti rí wọn?
Ara wọn náà ni, àwọn ọmọ wọn náà ni. Wọ́n ṣe ń dàgbà sí bẹ́ẹ̀, wọ́n tó ń fi kéékèèké replace ara.
Ah. Pẹ̀lú tẹ́ ẹ rí bẹ́ẹ̀ sáà lè borí kínní òun kíákíá?
Ah, agbára Ọlọ́run, kò sí tí ò lè ṣe. Ṣùgbọ́n tèmi fojú rí bẹ́ẹ̀ o, ní gbogbo kàbí gbogbo inú igbó yẹn, tí ọba iṣẹ́ wà ń bẹ̀ láti lè kápá ẹ̀, torí inú igbó yẹn ọ̀nà ti wà fún wọn láti já state mi láti mọ gbogbo bí wọ́n ṣe lè wà.
Nínú igbó Kaduna sáà náà sáà ni.
Inú igbó Kaduna yẹn ni, torí Kaduna yẹn ní igbó tó deep. Kaduna, Niger State ní igbó tó deep ilẹ̀ Yorùbá lọ. Ní igbó gidi.
Nínú àwọn tí ẹ̀yin kó lọ nínú mọ́tò yín, àwọn míì ti bá yín bí àbí?
Wọn míì ti bá wa, ọmọ iye tó ti bá wa náà ti filẹ̀ tó ti filẹ̀ ní àwọn èèyàn bá wọn ṣe ń fìyàn lẹ́, wọn ti ń mú ẹlòmíì padà.
Ṣé nínú gbogbo ọkọ̀ tẹ 80 passenger tí ẹ̀yin nìkan lẹ jáde kan yàbá àwọn kan tuntun bẹ̀?
Ó ku ẹnìkan, àwa méjì ló kúrò ní tó jáde. Ìgbà tí mi jáde, ọkọ̀ ẹnìkan bẹ̀.
Òun náà tí ì rówó san ni?
Owó tí wọ́n ti fún òpó ọ̀pọ̀ tí kò rí.
Ah, ló wọ́n ní kó wọ́n wá wá.
400,000 wọn ní kó wá wá láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gan. Haúsá ni, ọmọ Kánò ní bọ̀sì. Bàbá rẹ̀ ní òun làbí kan yìí pé òun ti darúgbó, kò sí tó wọn ti lówó, so wọn sáré wọn lọ.
Kí ló tó wo tí yín wá pọ̀?
Wọn tí wọ́n bá mú èèyàn márùn, wọn ò ní lo price kan náà. Nínú èèyàn márùn, wọ́n lo low price, wọ́n lo high, wọ́n
Kí ni wọ́n fi máa ń wò tí wọ́n fi máa ń.
Bẹ́ẹ̀ bá ṣe rí.
Bóyá torí kọ́ sanra tó yọ ọkùnrin.
Nígbà tẹ́ rí báyìí, bẹ́ẹ̀ ṣe rí.
Ilẹ̀ mi wò pé wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀.
Torí pé ẹ rí báyìí.
16 million wá tá a bá láàánú, wọ́n ní inú àkáǹtì ẹ̀, wọ́n láwọn bá 20 million bẹ́ẹ̀.
Bó wọ́n ṣe dénú àkáǹtì?
Wọ́n ti gba gbogbo details.
Wọ́n kà máa bí sọ̀rọ̀ ni wọn ò mọ.
Ẹ̀bọ̀ wọ́n ní gbogbo ohun tá à ń ṣe làwọn rí nǹkan kan, ṣé lóòótọ́ ni?
Wọ́n lè sọ bẹ́ẹ̀ torí group wọn pín sí kìíní, group àwọn tèmi tèmi bó sí lọ́wọ́ fóònù gan ni wọ́n bá wọn ń ra.
Tẹ̀.
Torí wọ́n máa ń wo ní Facebook, but wọ́n máa ń wo YouTube. Wọ́n bá load káàdì, wọn ní báwọn fi ra data tí wọ́n fi máa wò ẹni tó yẹ àwọn èèyàn gbogbo ohun tí èmi lò pẹ̀lú wọn. But àwọn other part yẹn, ó dàbí pé àwọn yàtọ̀ sí.
Tọ̀dọ̀ tí, but they are connected. Tọ́ níjọ́ wọn ò fi yín lẹ̀, bó ló ṣe rí?
Ìjọ tí wọ́n fi mí, ìjọ tí àkọ́kọ́ òun, wọ́n dá mi padà, wọ́n nà mí padà. So ìjọ tó wá tún dijọ́ ẹ̀kí, torí ìjọ tán padà tó fi mí lẹ̀ yìí, ó tún lé ìjọ kan sí ìjọ Saturday ni àwọn tí mo mọ̀ Kaduna ti láwọn ó wà pẹ̀lú oúnjẹ owó ti pé rice tí wọ́n ní kí wọ́n rà pé méjì wọ́n ti rà. Wọ́n wá ní kí wọ́n gbé wá, àwọn yẹn wá sáà ń bọ̀. Nígbà wọn débi kan, wọ́n láwọn ò lè lọ mọ́, àwọn ò lè wọ inú igbó pé wọ́n máa wọn lẹ̀. Wọ́n ti wá gbé mi kúrò níbi tí a dúró sí gan, ó níbi tí wọ́n gbé yẹn wá pé tó lè wá pàdé Tó ń gbé nǹkan bọ̀.
Ẹ̀ tó ń gbé nǹkan bọ̀.
Wọ́n ti gbé mi débẹ̀. Wọ́n wá ń pe ẹni yẹn, ó ń kó òun bọ̀. Gbà tó wá dà nǹkan tó wá lòun ọ̀wà mọ́, à ẹ wá nìtọ̀ tí ẹni ọba fi wá mọ́ lónìí, àwọn ti dá mi padà láwọ̀kọ́ pé ká ní ọba wá mọ́ lónìí, àwọn ò ní gbé mi kó mẹ́ta, àwọn ò fi pa mí. Ọlọ́run tó ti wá fẹ́ tán báyìí, mo sá wà ń bẹ̀, wọ́n sá ní mọ̀ pẹ́ ní ẹ.
A gbọ́ yín. Mọ̀ sá.
Wọ́n sá ní kí n mọ̀ pé wọ́n sá ń pè, ṣùgbọ́n gbogbo àlàfo ìgbà yẹn, mo máa bá ìyàwó mi sọ̀rọ̀, òun náà sì gbọ́ Haúsá díẹ̀ díẹ̀ tó fi máa ń bá wọn sọ̀rọ̀. Ẹni tó wá jẹ́ ọ̀gá wọn gangan tó head wọn ní sọ̀rọ̀ tí wọ́n tẹ̀lé wa débẹ̀, àwa ní ọ̀yá kí n pè ìyàwó mi gbà náà. Ó ṣe bí ìyàwó mi máa bó ń sọ̀rọ̀, mo ní ẹ ọ̀yá kí n pè. Mo bá pè, mo ní bọ́mọ sí ní Kaduna, ilẹ̀ Yorùbá lọ́mọ wa. Ó ní ó kí n pè. Mo bá pè, ọkọ̀ bá sọ̀rọ̀, ọba tó ní ọ̀yá ìmú ní kí n bá sọ̀rọ̀ pé ọ̀yá kóhun ọmọ bọ̀. Ó ṣe bí ọba kò mú bẹ́ẹ̀ yóò dé ní níjọ́ kejì. Mo ní yóò dé. Ó ní ọ̀yá kí n pè pé kọ́ máa bọ̀, pé wèrè tí ọ̀fẹ́ padà tó ń bẹ̀rù. Ó ní ṣé ó rò pé òun ò lè lọ gbé nínú ilé tí ń gbé ní Kaduna ni?
Ayẹyẹ.
Tí ń bẹ̀rù àti wọnú tó wá bọ̀ pé mo ti pẹ́ lọ́dọ̀ àwọn, kó wọn fi mí lẹ̀.
Inú igbó ẹ̀rùn.
So àwọn ò ní dá padà o, àwọn ò ní kọ́ sáà. Ó ní kó fi mí lẹ̀, ó ní kó fi mí lẹ̀, ọlọ́sà ló fún mi ń jọyọ̀. So wọ́n sá padà dá mi padà sí ìkíní ọ̀dọ̀ wọn tó fi adijọ́ tí òun wá.
Ìyàwó yìí gangan ló padà.
Wọ́n ní wọ́n dá yẹn padà lẹ́ẹ̀mẹ́ta. Pé káwọn èèyàn rẹ̀ máa fake àwọn kọ́ máa lọ kọ́ máa bọ̀.
Wọ́n láwọn tí dá yàn padà rárá débi pé wàá jẹ́ kejì tí ó tún wá padà jẹ́ ẹ̀kẹta.
Ọlọ́run ṣàánú wa délẹ̀.
Ẹ̀kẹta náà ṣẹ̀ wà á gbé mi jáde.
Òun fi wá Òun ló gbówó lọ.
Ìyàwó yìí gangan ló wá lọ.
Lọ́wọ́
Ah! Ẹ wọnú igbó yẹn. Madam, ẹ wọ gbó yẹn, ẹ wọnú igbó yẹn lọ.
Òun náà lọ.
Adébẹ̀.
Ẹrù ọba yín.
Ẹ̀rù ń bá ń gbàdúrà fún mi.
Gbà tá a dáàrin méjì, àwọn Haúsá yẹn náà láwọn padà. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ wọn Pé kí wọ́n máa ṣe.
Àwọn ọlọ́kadà tó gbé lọ.
Ṣùgbọ́n pé yẹn bá ń ṣe ń rìn, kò sí ọ̀nà. Igbó tí ń bò wá mọ́lẹ̀, àṣàrìn lọ, àárín lọ títí títí. Gbà wá dáàrin kó ní kí n wo òkè. Mo bá wó òkè, ó ní ká lọ. Wọ́n ní báwo lára ṣe dé orí àpáta ìwọ́n là á dé bẹ́ẹ̀. Wọ́n láwọn táwọn náà ń bá òun ló ti dúró ní. Wọ́n bá lọ Haúsá yẹn náà sáà tó Haúsá sọ fún mi pé kí n ṣáà máa gbàdúrà, máa ṣáà gbàdúrà.
Lókè ní fíìmù tó gbé.
Wọ́n dẹ̀ ti gba fóònù lọ́wọ́ mi. Wọ́n ní gbọ́dọ̀ kọ́ ẹnì kankan. Mo ṣáà gbàdúrà, mo gbàdúrà. Nígbà tá a dé bẹ́ẹ̀, adáàrin yẹn bá dúró, wọ́n là ti dé bẹ́ẹ̀. Wọ́n bá sọ̀kalẹ̀. Wọ́n dẹ̀ pè ní títì, wọ́n ní ká bá wọn ra oògùn dání. Pé Fúlàní yẹn ní ká róògùn, wọ́n bá kó oògùn yẹn fún un. Wọ́n kọ́ ṣíjú wò mí bíi kọ́ gbá mi létí. Haúsá yẹn bá ní kí ló tún kù pé kí n dá lóhùn, wọ́n bá ṣẹ̀ wá gbé owó jáde. Wọ́n ṣe gbówó jáde tí mo gbé owó fún báyìí, wọ́n bá tu, ó ṣe tú tọ́ka owó yẹn, wọ́n bá ná gòdì, wọ́n sábẹ̀rẹ̀ sí kí mi. Haúsá yẹn wà ní kí n béèrè pé ọkọ mi ń kọ́. Mo wá béèrè mọ́ lọ́kọ mi ń kọ́. Ó ní mo ti sẹ́tù àwọn táwọn gbé ọkọ mi jáde kí n dúró. Bẹ́ẹ̀ ni náà gbogbo ẹ̀ ṣe nígbà yá, ọ̀kan náà tún dé, ó tún kí mi, èmi náà kí. Ó ní kí n bá wá dúró fún Haúsá tó gbé mi lọ yẹn náà tún ní kí n tó sọ pọkọ mi ni mo dúró fún. Ọba lọkọ mi mo dúró fún ọlọ́dà ó ní ń bọ̀, ọba fẹ́ fọwọ́ kẹ̀ báyìí mo tọ́ sún.
Haúsá yẹn sáré kiri sùn, gbogbo ara rẹ̀ kìkì bọ́n ní. Wọ́n tún fẹ́ fọwọ́ kẹ̀mí lẹ́lẹ́kejì. Wọ́n làwọn ò lè fi nǹkan kan ṣe ọ́. Àwọn ti promise ọkọ rẹ pé ìwọ nìkan wà, àwọn ò lè fi nǹkan kan ṣe ọ́. Ọba dúró, ọba kiri, ọba ní kí n gbé pé rice tá a gbé wá, ọba rice àpò 12 dẹ̀ra. Ọ̀sán ní ká bóun gbé rice yẹn sórí ọ̀kadà. Àbá gbé rice yẹn sórí ọ̀kadà, ó ti rìn díẹ̀, bọ́kadà yẹn bó ṣe ré bọ́ọ̀lì, rice méjèèjì yẹn sáré bóun náà fẹ́ ṣubú. Ọba ní wàá bóun di ọ̀kadà lọ́mú, bàbá dọ̀kadà lọ́mú, ọba filẹ̀. Ó ní wọ́n gbé ọkọ̀ mi bọ́ọ̀tà ní sàbàsàbà gbà wọ́n òde, wọ́n ṣe gbé wọn bọ́ọ̀tà, wọ́n tiẹ̀ ti dì wọ́n gbogbo ojú. Ọba ní ṣe mọ̀dàmọ̀, wọ́n ní kí wọ́n tú kíní ojú, wọ́n bá tú. Ó ní ṣe mọ̀dàmọ̀ lọkọ̀ mi ni. Ọba ní ṣe ẹni yìí kọ́, ṣé ìyàwó ẹ̀ ní? Ìyàwó òun, ìyàwó ẹ̀ lélẹ́yìí sílẹ̀ mọ́ níyàwó òun ni. Ọba ní sọ́kọ ẹni mọ́ lọ́kọ̀ mi ni. Ọba ní kò sí wàhálà, ó ní ká máa lọ. Àwọn bá ní kí n dúpẹ́ lọ́wọ́ mọ́sákúnlẹ̀, mo bá kí ọmọ lẹ́ ṣé òun kọ̀ọ̀kan ní àmàlà ìsàgbọ̀n. Ó ní kò sí ìrẹ́ kan. Nígbà gẹ́rẹ́ ọ̀kadà tó wọn bá tún wẹ̀yìn pé báyà wọn ò yìnbọn, bí wọ́n ṣe kán ọwọ́ wọn tó. Ó ní àwọn ò ní nǹkan kan táwọn fi ṣe yín. Ó ní ọmọ àlọ́ lálàáfíà. Wọn bá juwọ́ sí i, àwọn náà wọ́n sá kíra wọn, àbá fi kúrò níbẹ̀. Ṣùgbọ́n inú igbó tí èèyàn gbọ́dọ̀ dé ni, torí èmi tí mo lè mí gẹ́ mọ́kàn pé tó tọ́lọ́run bá là á padà, tọ́lọ́run bá sì tọ́ ní bẹ́ẹ̀ náà ni, torí kò sẹ́ni tó lè dénú igbó yẹn. Wọ́n ń padà sọ fún àwọn tó gbé lọ yẹn pé ṣé wọ́n gbọ́n lójú ara rẹ ni ló fi lò lè wá tẹ́bi tó ń ti ṣiṣẹ́ náà lé rẹ tó ń sùn, táwọn bá fẹ́ wá gbọ́ ń bẹ́ àwọn ògbọ́. Bàbá yẹn sábà yẹn síbẹ̀ wọn pé ẹ má bínú, ẹ ní dààmú torí Ọlọ́run, àwọn mọ̀ pé ẹ lè wá gbé òun. Wọ́n bá ń bẹ ọba náà, àwọn kan sọ bẹ́ẹ̀
Ìyẹn tó padà tí ò dé bẹ́ẹ̀ yẹn.
Ẹni tó padà tí ò débẹ̀ yẹn, wọ́n láwọn kan sọ bẹ́ẹ̀ ni. Wọ́n sá bẹ̀ wọ́n bá fi wọ́n lẹ̀, wọ́n sá fi jáde kúrò nínú igbó yẹn. Bá a tún ṣe wá kó inú igbó bí ìṣe lọ láàárọ̀, àwọn sọ́jà wà nítòsí, bí kí sọ́jà wà níbí kò dé wo ròdù gan ní géètì níbi bus stop táwọn sọ́jà wà. Wọ́n rí wa nígbà tá à ń gbé rice yẹn lọ. Wọ́n ní kíbo là ń lọ, mo lémi ni mò ń lọ. Àwọn Haúsá yẹn náà sọ̀rọ̀, mo lémi mò ń lọ báyìí. Wọ́n ní máa lọ. Báwọn àìṣe ń bọ̀ tá à ń jáde bọ̀, wọ́n wá dá wa padà. Wọ́n ní ká padà pé ọ̀gá sọ́jà kan àwọn sáà ń bá wọn sùn níbẹ̀ gan ló ti yẹ wọ́n ya fọ́tò tó ráṣọ tí wọ́n wọ̀ fún dídí oṣù 4 àbọ̀. Ṣùgbọ́n fọ́tò set tèmi mú lọ tí mo láti kámẹ́rà, àwọn yẹn ní kí n má mú lọ, pé wọ́n lè gbà á lọ́wọ́ mi, pé kò tí ọ̀bá dà òun yẹn ká mú. Wọ́n ti àwọ̀ṣọ yìí àti wọ́n dé ibi ọ̀dọ̀ àwọn sọ́jà yẹn, aṣọ tí wọ́n wọ̀ fún.
Aṣọ ẹyọ kan.
Aṣọ ẹyọ kan tí wọ́n
lẹ́wọ̀ fún oṣù mélòó?
4.
Oṣù 4 àbọ̀.
Ó ní náà ti jẹ gbogbo ara àwọn, ó ní wọ́n ní kò mọ bu eérú sí i.
Bá a ṣe á débẹ̀ tí wọ́n wọṣọ yìí débẹ̀ torí èmi ni wọ́n Pé tá a bá ti dé Pé tá a bá ti dé ìta, wọn ó lè Fọ́tò ńlá pé a fi kámẹ́rà wọn.
Fún oṣù 4 àbọ̀. Aṣọ ẹyọ kan. Ẹ bá kónú lálọ́.
Àwọn sọ́jà yẹn sàdà wọn, wọ́n sàdà wọn padà, wọ́n bá ń bi wọ́n lọ́rọ̀, wọ́n sà fún wọn lọ́rọ̀ tó bá ní ẹsẹ̀. Àwọn sọ́jà yẹn bá ní báwo ló ṣe jẹ́, wọ́n bá ní kí wọ́n lọ gé irun wọn, kí wọ́n gbé gbogbo ẹ̀, pé sówó ń bẹ lọ́mọ ní òṣòwò. Wọ́n bá nà kí wọ́n gé gbogbo irun yẹn, wọ́n gbọ́dọ̀ lọ báyẹn. Wọ́n bá nà mú ní rárá, mo ní wò lè gé irun yẹn. Àwọn sọ́jà yẹn wà sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ yà wọ́n báyìí ká gbé wọn sórí Facebook o. Tá a bá gbé wọn sórí Facebook, wọn á ní kí lọ́sẹ̀ wọ́n sọ pé ìjọba sọ pé àwọn òṣìṣẹ́ àwọn bí iṣẹ́. Bí wọ́n ṣe wá sọ̀rọ̀ yẹn, mọ̀ká àwọn náà àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ mọ̀kẹ́ yín wọn lé nǹkan náà. Mo bá ní bí wọ́n ṣe wà yìí, mo náà ń gbé wọn lọ sọ́sítù. Wọ́n bá láwọn promise wọn pé kò ní gbé wọn sórí Facebook. Wọ́n bá ní wọ́n bá ti jẹ́ bẹ́ẹ̀, ká bọ́ sọ yìí kò lára wọn.
Wọ́n ní aṣọ mi wà.
Aṣọ ọmọ láṣọ mi wà, wọ́n bá fún wọn láṣọ mi, wọ́n wá wọṣọ mi, wọ́n bá ní ká máa lọ. Pé ṣùgbọ́n wọn gbọ́dọ̀ gbé wọn sórí Facebook. Wọ́n wá gba nọ́mbà wọ́n nítorí táwọn bá rí wọn lórí Facebook, àwọn ò pè nọ́mbà. Wọ́n wá gba nọ́mbà, àsáfù wọn nọ́mbà làṣàfi kó bẹ́ẹ̀ láfi lọ.
So àwọn fẹ́ kí Nàìjíríà rò pé àwọn ń ṣiṣẹ́ àwọn bí iṣẹ́.
Wọ́n wá béèrè pé èló lowó tá a gbé lọ.
Wo la ti wá mú lọ́yọ̀ State? Bọ̀ mo béèrè bóyá Ìbàdàn ní bóyá ibìkan.
Wọ́n wá èló la gbé lọ, mo lèmi ò tiẹ̀ mọ iye. Wọ́n ní màdàmú ọmọ iye owó tó gbé lọ sáàrin yẹn. Mo ní tiẹ̀ rántí iye tá a gbé lọ. Wọ́n bá ní wọ́n ní wẹ̀, wọ́n ní kò sí problem, wọ́n ní ẹ máa lọ.
Ìyẹn tó kọ́, wọ́n ní kí èsì jọ yẹn lọ pé o ti lọ before.
Wọ́n ní mo ti lọ ní pé látàná, mo ní mi lọ lánàá, pé àárọ̀ yìí ni mo lọ. Àwọn tí mo wá bá tí wọ́n challenge mi, wọ́n bá ní mo bélé, mo bélé àwọn bíi mẹ́ta. Mo ní sẹ́rí mi abẹ́rẹ́ mi, wọ́n lé lóòótọ́ làwọn rí mi pààrọ̀ yìí. Wọ́n ní rice tí mo wá gbé nǹkan, mo ní rice tí wọ́n gbà àtowó náà la gbé lọ. Nígbà mo settle wọn, wọ́n fún mi lọ́kọ̀. Wọ́n bá ní àmàlà, wọ́n ní ṣùgbọ́n ká má gbé sórí Facebook nítorí wọ́n sọ káwọn òṣìṣẹ́ àwọn bíi iṣẹ́.
So àwọn náà mọ̀ pọ̀dọ̀ àwọn Boko Haram lẹ́tí ń bọ̀.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ láti bọ̀.
Wọ́n wá fẹ́ sọ pé àwọn ọmọ tó ṣẹlẹ̀ nínú igbó yẹn.
Mo lè sọ pé àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ tí wọ́n fi ń béèrè pé ìlú la gbé lọ. Machine yẹn gan, bí mo ti fẹ́ sọ pé machine pé a ti mistake ara ètí ìṣe irú yẹn pé, but a padà ra ilé tí wọ́n fẹ́ pé owó tó bá lọ gan ju 1 million lọ lórí machine. Kí n tẹ̀ tó sọ tó bẹ́ẹ̀ làwọn gan ti ń sọ pé owó yẹn ó wò fà mílíọ̀nù tí ó bá machine yẹn lọ níbẹ̀.
Ẹ jẹ́ ká wo gbogbo iye tẹ́ ẹ ná ń bẹ̀ kẹ́ tó jáde, ó tèlò.
Bàtà wà ń tà.
Ẹ̀yin tẹ́ ẹ wá ń ta bí èlò mà?
Tá a bá ní ká sí gbogbo owó tá a ná, ó tó 8 million.
₦8 million.
Torí nígbà tí wọ́n kọ́ mú wọ́n ní 16 million làwọn ó gbà. Aṣàlejò aṣọ̀nàjọ àlọ́ta gbogbo ohun tá a ní, àkó 2 million lẹ́wọ̀n ní àti ìṣetán tá a gbà. Wọ́n nínú àkáǹtì ẹ̀, wọ́n láwọn bá 50 million bẹ́ẹ̀. Wọ́n ló yọkùn, ó sanra, kó lówó ni. A ní kò lówó, pé làwa family gan ń gbàdúrà fún pé ní ẹni tí àwa family fẹ̀mí tẹ́ pé kò sówó lọ́wọ́ rẹ̀. So wọ́n ṣàṣẹ ń gbà náà. Nígbà tá a ṣe Ramadan, wọ́n ní àwọn èé dẹ́sẹ̀, wípé àwọn ò fẹ́ dẹ́sẹ̀ nù Ramadan, wípé torí àwọn ń lọ sí ilé ọdún. Wọ́n ní táwọn bá lọ ilé ọdún, tá a bá sanwó, wọ́n ní bóyá la lè rí ọ̀tá ẹ̀ mọ́ o. Bá a ṣe tún sáré nù pé wọn ò fi ilẹ̀. Síbẹ̀síbẹ̀, wọ́n ṣà ń request pé táwọn ò bá ní gba 16 million, àwọn ò gba 10 million. Àwọn àmọ́ sọ pé a ti san iye báyìí, wọ́n á láti san pé àfẹ́ràn Sùlàìmán. Tá a bá fẹ́ràn Sùlàìmán, ìyàwó ẹ̀ nìkan ló sá lásẹ̀sì àti bá a sọ̀rọ̀ tó rò ló gbá Wúsá. Ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí bá fẹ́ bá a sọ̀rọ̀, á wàá lọ sọ́dọ̀ ìyàwó. Nígbà tí wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ ní gáràjì, ìyàwó lọ sẹ́kọ̀ọ́ ni, ní gáràjì ẹ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n ìyàwó fi pè wọ́n. Wọ́n wà wọ́n sọ pé àfẹ́ràn rẹ̀, pé tá a bá fẹ́ràn rẹ̀ ni, ó ti yẹ ká sanwó, ó ti yẹ ká wá owó yẹn, pé ibi tá a ti rí àwọn owó tá à ń san iná ògèrè, ipe bẹ́ẹ̀ náà láti rí àwọn owó yòókù, pé 500,000 tá a gbé lọ káyìn, gbogbo 500,000 la fi sáré débi. Mọ́tò ló ní mọ́tò tó ní àti tà á, mọ́tò 5,800,000 wọ́n rà á.
800,000.
Ẹ́ńjìn mọ́tò yẹn gan, wọ́n lówó fa 1 million.
Oma bus.
Òun ló ní mọ́tò ẹ̀fún rẹ̀.
Lẹ́tà ní 800,000.
Nígbà tá a rówó àti kiri ká, àti sunkún, àti gbààwẹ̀, àti lórí òkè, àti ṣèṣọ́ òru, gbogbo àwọn àfáà ń bá wa gbàdúrà. Nígbà tá a rówó tí ò sí ìran kan mọ́,
Gan lọ tọrọ owó géètì.
Tí wọ́n lé wọn ní géètì, tí wọ́n ní àwọn tó bá wá tọrọ owó, tí wọ́n bá ti fún wọn lówó nú géètì, ní gbogbo ọjà wọn mọ̀ disappear. Nígbà wọ́n wá bí àwọn ìyàwó méjèèjì, wọ́n lọ géètì, àwa ẹ̀gbọ́n àwa dúró ń bí àtàwọn family. So a ti kiri ká gan. Nígbà tí ò sí ìran kan, la ṣe tún wá sáré wá bí pé kí ẹ̀mí rẹ̀ mọ́ bọ̀ síbẹ̀, tó rọ́ lòun ò lè nàró ara sókè mọ́, pé a kàn ń gbọ́ òun ni, pé òun là ń gbọ́. Àníbò ò tiẹ̀ sọ pé òun rẹ̀ là ń gbọ́.
Láì ṣe dáadáa.
Àníbò ò tiẹ̀ sọ pé òun rẹ̀ là ń gbọ́, àwa náà ti mọ̀ pé nǹkan ó ti sí ọ níbẹ̀.
Ẹ dákun, mú bọ̀ mà, bó lẹ ṣe wá bójú bá rọ̀ nǹkan?
Inú òjò ni.
Inú òjò lẹ sùn?
Ilẹ̀ ni, kò ṣe pé bóyá wọ́n kọ́ kankan, kò ṣe ilé, kò ṣe nǹkan kan.
Níbo làwọn wàá sùn tiwọn?
So àwọn ibi tí a kọ́kọ́ ń gbé, àwọn àpáta míì wà tó ní ihò nínú. Ibẹ̀ ni wọ́n máa ń wà tó ló bá rọ̀ pẹ̀lú bí tá a gbé kàn yìí, àwọn àpáta yìí ò ní yẹn, wọ́n wá fi kókó àti ọ̀rá ṣe kíní títí wọn. So ibẹ̀ làwọn ń wà tí yóò Ibẹ̀ làwọn ìta làwà.
Wọ́n wà kọ́ ẹ̀yìn lẹ̀. Tí ẹ bá da màálù lẹ̀?
Wà ibi táwa kọ́ màálù wà.
Wọ́n so yín.
Wọ́n ń so wá ń sèní ara ní àjẹbù ni, ẹsẹ̀ yìí ojú sèní ni. Wọ́n ń so wá.
Wọ́n so yín sẹ́yìn.
Wọ́n so wá ń sèní.
Wọ́n á so yín mọ́lẹ̀ bí ẹran.
Wọ́n sùn ẹsẹ̀ wa àtọ̀sán àtò ẹ̀kan náà ni ẹni tí ó bá tọ̀ tàbí ó bá tọ́lẹ̀tì, ẹ̀kan ní lójúmọ́.
Ẹ rẹ̀ gbọ́dọ̀ kírun.
Ẹ̀rọ wọn ò ní wọn ò lẹ́sìn tó bẹ́ẹ̀, kì í ṣe kọ́kọ́ ló ń kírun nínú
Kábíyèsí Ọlọ́run, wọ́n sì nítorí Ọlọ́run làwọn fi ń ṣe é, sóun ọ̀lẹ́sìn kéré pé wọ́n máa kírun báwọn.
Ẹ sọ gbàwé, ẹ sọ yóò gbà tẹ gbàwé dàbí wọ́n fi ní ẹ mọ́.
Ní ìgbàwẹ̀ abẹ̀rẹ̀ àwẹ̀ ńbẹ̀ sèmi tiẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ gbàgbà tó di à ń kírun pẹ̀lú àwẹ̀, wọ́n sì kọ́kọ́ fi wálẹ̀. Ìgbà tó lórí nọ́mbà 7 táyé ó di àsìkò bóyá mọ́ bíbí ni kankan wà ní pé ó yá, àgbẹ̀rọ̀ kírun, àgbẹ̀rọ̀ gbàdúrà, àbá lọ jókòó, wọ́n bá ṣe ní wa gbà sáwẹ̀ mọ́ pé àdúrà wa ti fẹ́ mọ́ ìgbà àgbẹ̀rọ̀ gbàwẹ̀ mọ́ àwẹ̀ méje ni wọ́n láǹfààní àtàkà ní.
Ṣé bí wọ́n sì sọ̀rọ̀ wọn pé inshallah, wọ́n pé subhanahu wa ta'ala.
Wọ́n pé oríṣiríṣi ni, wọ́n pé oríṣiríṣi ní bí mi ṣe.
Ah, àbí wọ́n kàn ń gbá wa, wọ́n kàn ń ah.
Àwọn ọ̀fọ́ àwọn gan òkírun dé pé wọ́n fọ́ sí wa pé ká kírun.
Àwọn obìnrin inú yín, ṣé wọn ò fi tipá bá wọn lájọṣepọ̀?
Níwájú Ọlọ́run ọba àtẹ̀yìn ilé ètè mi rí, àwọn obìnrin ẹgbẹ́ wa ni wọ́n kó wọn sí. Gbogbo àwọn obìnrin tá a jọ wà títí tí mo kó mẹ́, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ti wà ní àwọn wà báyìí, àwọn wà báyìí. Ní obìnrin tó jọ mọ́
Ní group tiwọn.
Mo fi kó obìnrin tó sì wà ń bẹ̀ gan tó márùn-ún báyìí.
Ah, àwọn náà máa jìyà bẹ́ẹ̀ ṣe ń jìyà yìí.
Wọ́n na àwọn náà.
Yorùbá gan sì tún wà ń bẹ nínú ilé náà ti lọ gbá wọn ní Kaduna, ọkọ àtìyàwó.
Ẹ́?
Ìdúró ọ̀sẹ̀ 2 lọ tí èmi fi kú.
Inú ilé wọn ti lọ gbé wọn?
Inú ilé wọn náà ti lọ gbé wọn.
Ní Kaduna.
Wọ́n wà ń bẹ.
Ah, ẹ wọn ò mọ tí n bá tún béèrè o. Wọn ò mọ tí n bá tún béèrè. Rice nìkan lẹ jẹ fóṣù 4 àtààbọ̀, ó kù díẹ̀ kó fóṣù 5. Rice nìkan lẹ jẹ.
Ah! Ẹ̀yin èèyàn, ṣé ń ta àwò ìṣódà? Ẹ̀yin wọn Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń dára, ẹ̀ ń dàlúrú, ẹ̀ rí ìlú tó ń dàrú báyìí. N tó fi mú Oríyọmí sọ̀rọ̀, mo mọ̀ rẹ̀ tí mo ní dáadáa, wọ́n máa kúndùn Nàìjíríà, wọ́n máa believe pé àwa dàlúrú mà ní. Àwọn máa believe pé bàbá Gbàgede ń tẹ̀ sàn sọ̀hún, ọ̀rọ̀ òun ò sáré bẹ́ẹ̀ ṣá. Ó yà mí lẹ́nu pé mo lè máa gbọ́ tí mò ń gbọ́ yìí lẹ́nu wọn. Àwọn náà ti fi wọ́n ti no ṣe é rí gbà míì, wọ́n ní ká yọ ìpín báyìí lójú, ká fi hàn ojú kójú lè mọ̀ pé tóun ṣe ò dáa. Nọ́tọ̀tì tí gbogbo àwọn tí wọ́n ń takú àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fúlàní, nọ́tọ̀tì tí gbogbo wọn bá ń ródòdó báyìí, wọn ò ní gbàgbọ́. Bíi kí wọ́n gbé family wọn kan, bíi kí wọ́n jí àwọn gan gbé fúnra wọn, ìgbà iná máa dà mọ̀. Ẹ wo tójú ọmọkùnrin rí, ẹ wo bó ṣe rí bí wèrè. Ó ti di láti March to August, from March to August, ó jóṣù mélòó káwa náà ṣe. Ordinary rice àti iyọ̀ ló ń fún wọn jẹ. Wọ́n tó àbá ṣe ráìtàn ti fi iyọ̀ sí tán, kò sọ bẹ́ẹ̀, kò sí kankan. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n gba ₦8 million. Bó tẹ̀ sí wòye pé wọ́n gba in installment ni títí tó fi pé. Ọlọ́run ló kàn ṣàánú arákùnrin yìí. Ọlọ́run ló mọ ẹni tí ó ṣe àdúrà tọ́lọ́run gbà nú àwọn ẹbí ẹ̀. Bóun náà dẹ̀ ló ṣàdúrà kan tọ́lọ́run déédéé gbà ní lọ́lọ́run fi àánú ẹ̀ sí wọn lójú pé Sulaimon, ó ti pẹ́ ń bí, ó yá, wá máa lọ. Àwọn ẹbí ẹ̀ sọ fún wọn kọ́ fún wa 500,000. 500 yẹn ló jẹ́ kó yẹ pé almost eight, tó ló jẹ́ kó pé 8 million. Ọmọ bus, ẹ̀mọ́ ìtàn tó ọmọ bus wo ní 7 million. Ọmọ bus ní sí ẹni máa rọ́ ọmọ bus sí wà láyà ní 12 to 15 million. Ẹ tó máa rọ́ ọmọ bus, wọ́n tà ní 800,000. Ìyẹn gbogbo yẹn ò tiẹ̀ wá lé bí. Ẹ wo ọmọkùnrin yẹn bó ṣe rí, ẹ wo ọmọkùnrin yẹn bó ṣe rí. Wọ́n tún release ẹnìkan, àwọn márùn-ún nínú àwọn tí wọ́n kó ní Kaduna train. Wọ́n release márùn-ún nínú wọn. Márùn-ún yẹn, ṣe ti mọ iye mílíọ̀nù tó jẹ́? That's another 500 million. Wọ́n wá ní wọ́n fún àwọn ní 10,000 10,000 gbà táwọn ń padà bọ̀. Máa gbé yẹn wá lọ́la. Eléyìí sì tó bẹ́ẹ̀ jẹ́ àfomi lò. Kódà mi mọ̀ gbomi bọ́ lójú mi, gbọ́dọ̀ máa sunkún lójú kámẹ́rà mi. Ẹ wo ìyà tí wọ́n fi ń jẹ ọmọ Yorùbá, ẹ wo ìyà tí wọ́n fi ń jẹ wá. Èyí tí wọ́n ṣe, wọ́n ṣe gbé o. Èyí tó wá bí mi nínú jù láyé, ó ní tàwọn military tá fọkàn sí pa ní. Ṣé ẹ̀gbọ́n tí wọ́n sọ? Wọ́n ti mọ̀ pé tí arákùnrin bá dé social media, àṣírí àwọn tú. Wọ́n ní kó fa irun yẹn ń bẹ̀ kó tó kú o lọ́dọ̀ àwọn ìyẹn àwọn army, so that pé ó mọ̀ pé kò ṣe é rí ìlú bó ṣe wà yẹn. Wọ́n ní kó change aṣọ. Wọ́n wá tún sọ fún pé àwọn ò gbọ́dọ̀ rí lórí social media o, kó lọ fi rẹ̀ hàn o.
Wọ́n gba phone number ẹ̀ pé torí táwọn bá rí àwọn tún bọ̀ wá gbé. You imagine? Àwọn Fúlàní kọ́ ló ń sọ yẹn o. Àwọn army, Nàìjíríà army tá a gbọ́kànlé wípé security wa ni wọ́n ń sọ, because they are working hand in hand. Ìyàwó tó gbé owó lọ sọ pé gbogbo ìrìn ibi táwọn army yẹn wà síbi tóun ti lọ gba ọkọ òun, ó ní gbogbo ìrìn 10 minutes ra wọn lọ. And àwọn army yẹn wà well aware wípé àwọn aráabí yẹn wà ń bẹ̀ yẹn. Wọ́n wá ń béèrè èlò ló gbé lọ kọ́ lè lọ gba ṣí àti wọn. Definitely wọ́n jọ ń pín ní. Àwọn táwa gbọ́kànlé Nàìjíríà pa ní security. Ẹ̀yin wọn Nàìjíríà ṣe ń ríran wò? Níta béèrè ni pé kí ìlú yìí máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run á mà kú ṣàánú wa. Ní agbára Ọlọ́run, apá kejì ètò yìí máa gbé wá lọ́la. Kọ́ lọ ṣọ́ wa jọ̀la lọ, inshallah. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o? Ẹ wo arákùnrin yẹn bó ṣe rí. Ó ní kọ́kọ́ o, a lot of victims. Ìyá kan ó lọ sí Sandra, Madam Sandra bí nǹkan kan abroad ló máa ẹ̀ sá lọ sí. Ó lọ sí church kan lọ give testimony. Ìjọ mo wo fídíò woman yẹn, mò ń pọ̀ báyìí ni. Ẹ̀yin tẹ́ bá ti wò, mo lè gbé wá lọ́la tí n bá rí. Wọ́n jí woman yẹn gbé, wọ́n gbé ọkọ ẹ̀, wọ́n gbé ọmọ ẹ̀, ọmọ tí ò tí bàlágà. Wọ́n sì ń bá sùn lójú woman yẹn báyìí lẹ́yìn tí wọ́n ti ṣe woman yẹn náà ṣàkàṣàkà. Wọ́n pa itú tó wù wọ́n fún ọkọ. Wọ́n release woman yẹn báyìí àtàwọn ọmọ ẹ̀, wọ́n sá lọ lóyìnbó ni. Ó ní láyé òun ò tún jẹ́ tẹ Nàìjíríà ìmọ̀ láyé. Kí lẹ̀ṣẹ̀ wa nílùú yìí? Ta la ṣẹ̀? Is it true that this country is still working? My answer is no. Do we still have hope in this country? My answer is no. And what is the solution? Yoruba nation. The best thing, the solution ni your solution bẹ́ẹ̀. The so-called Nigeria should be dissolved. They should dissolve it. Should be dissolved. Kí north lọ, kí east lọ, kí south lọ. Tó bá ṣe bẹ́ẹ̀, oníkálukú tọ́lọ́mú bá dọ́mú yẹ gbé, oníkálukú á lè fojú ara ẹ̀ tó. Tábà ní Fúlàní kan tó wá encroach gbà yẹn, ìtú tó bá wù wá la lè fi pa. I couldn't imagine. Ah, àwọn arábí ìdájú. Ẹ wo wọ́n ṣe sọ ẹ̀dẹ́ èèyàn ọ̀dà odidi baálé ilé. Ẹ wo bó ṣe rí bí wèrè. Ẹ wo arákùnrin yẹn bó ṣe rí dọ̀nàdọ̀nà. Àwọn náà mọ̀ pé fígọ̀ yẹn ò ṣe é rí. Wọ́n ní kí ó fa irun ẹ̀ kó tó rẹ̀ ṣe kó tó bọ́ sí gbòòrò. Àṣà wọn náà mọ̀ pé àwọn èèyàn àwọn ti ṣe wọ́n ṣàkàṣàkà. Wọ́n tún wá sọ pé bó ṣe rí yẹn, àwọn gbọ́dọ̀ rí ẹ lórí social media o, àwọn gbọ́dọ̀ rí ẹ lórí Facebook o. Bíbélì ní bí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá òbí. Ṣé wọ́n ṣe eré ni wọ́n sọ fẹ́ nìkan kó má lọ social media? Ẹ captivate èèyàn, ẹ fèèyàn sí captive from March to August. Ah ah, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Nǹkan tẹ́ ẹ bá rò sí fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ kọ sí abẹ́ comment. Ẹni nìyẹn, ẹ bá mi share ẹ, ẹ bá share fọ́bọ Olúwo, ẹ bá mi share fáwọn lọ́balọ́ba wa, ẹ bá mi share fáwọn òjòyè, ẹ share fáwọn olóṣèlú tẹ́ ẹ bá mọ̀, àtàwọn tí wọ́n ń tẹ̀lé olóṣèlú tó jẹ́ dáyàdó olóṣèlú. Ẹ bá mi share ẹ̀ fún wọn, mo fẹ́ gbọ́ nǹkan fẹ́ wí. Ẹ bá mi share fáwọn èèyàn dáadáa tí wọ́n nígbàgbọ́ nú wọn Nàìjíríà. Ẹni tó yà mí lẹ́nu dùsẹ̀ pé Oríyọmí lè sọ nǹkan sọ lẹ́nu yìí, ọ̀rọ̀ ti parí, ó ti bùṣe. Inú mi dùn páwọn náà fẹnu ara wọn sọ pé àwọn ń tà wọn, àwọn nígbàgbọ́ sí pé, ṣùgbọ́n táwọn rí ọ̀pọ̀lọpọ̀ wọn sì pọ̀ bẹ́ẹ̀ o, tó jẹ́ pé wọ́n rò pé bóyá ń táwa sọ ìyá fi ń dà lúrú ni. A ti rí àrí tó ń ṣẹlẹ̀. Èmi léèyàn lára tí wọ́n gbé tó jẹ́ millions ni wọ́n fi gbà lẹ̀. Brother yóò get system ara ẹ̀ dè ní. Kí ló dé? Ṣáà ṣe mistake láti gbèlú yìí ni? Lọ́wọ́n á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá wa ògbó iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀.
Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.